Kejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Ayé gbẹ̀ngbẹ̀, mo padà gba report kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ iná sì fi sùn mí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan?
Ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni, Mrs Monique fún yín lówó lẹ́ẹ̀kan. Ẹ wá ní ẹ fẹ́ sọ tẹ́ fi jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ tí mo rò pé máìdí ti fò lẹ́nìkan wá pè mí pé kí n bá ọ̀ràn ilé tí o wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ bá gbàgbé, wọ́n làwọn ò gbàgbé ń tà wọ́n o, ntẹ́lẹ̀ fẹ́ fowó yẹn jẹ, wọ́n ní àṣì ìrètí láti gbọ́ ní abala
Ìbàdàn ní mo rè o, Ìbàdàn ní mo rè o. Mo fẹ́ jàmàlà láfún.
Láfúnlẹ̀ fowó yẹn jẹ.
Gbẹ̀gìrì tí irú fẹ́rẹ́ fẹ́ wà mí, irú mi ò gbọ́dọ̀ pọ̀.
Irú bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, kí wàá ṣe gbẹ̀gìrì àti ewédú, gbẹ̀gìrì àti lá.
Gbẹ̀gìrì àti lá.
Àti lá.
Ṣé ẹ fẹja sí?
Alágbèrè Ọlọ́run, lágbèrè Ọlọ́run, máa fẹja pa ńlá sí i, a kó tinú ẹran sí i, àwọn tinú ẹran bíi tó àwọn abọ́dì a kó sí i.
Àwọn roundabout.
Roundabout.
Ẹ bá ti á jẹ tán, ẹ kàn lọ sùn ni.
Ẹ wàá mẹ́múlẹ̀ lórí.
Ẹ kí àwọn ará ilé.
A kí gbogbo ilé pátápátá pé àpá àsìkò ìyá tó ti dé sí orí ètò yín, ètò wa, apá kejì tọjọ́ tó ní current affairs. A kí wa pé ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ wa. A kí wa kú ìjókòó fún ètò tí ẹlẹ́kejì. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tí ó gẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o.
Tó ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn. A sọ fún yín pé à ń padà bọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ṣọ́ wa lọ tó dẹ̀ tó dá wa padà. Ǹjẹ́ ẹ mọ̀ pé láìsí gbogbo ẹ̀yin fáǹsì wa, kò sá wa?
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé ẹnikẹ́ni tí kò bá tí ì follow official Facebook page tó jẹ́ ti iléeṣẹ́ QH Radio, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa ṣe bẹ́ẹ̀, ẹ tètè bá wa follow page yẹn because a máa tó bẹ̀rẹ̀ live program bẹ́ẹ̀.
Page wa.
So ìyẹn ní Facebook page wa gangan. Orúkọ tí ẹ máa lọ search fún lórí YouTube, lórí Facebook, òun ni QH Radio. Lórí Facebook, ẹ yẹ kẹ́ lọ search fún QH Radio. But QH Radio yẹn, ẹ máa rí àwọn tó ti ṣe orúkọ yẹn lóríṣiríṣi, but bẹ́ẹ̀ ṣe máa dá tiwa gangan mọ̀, òun ni pé QH Radio nìkan la kọ síbẹ̀, àkùn kankan mi, capital letter ládẹ fi kọ́, kò dín méjì. Logo wa tó dẹ̀ wà ń bẹ̀, green and red, green àti red, òun la fi design logo yẹn, green àti red. Then number 4 ni pé máa wá rí fọ́tò tèmi gangan, ẹ máa rí ní background logo yẹn. Ẹ ṣe gan, ẹ lọ follow page yẹn kẹ́ ẹ dẹ̀ like ẹ. Then ẹ jẹ́ kí asáré fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ wọn láti sọ fún yín pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n máa ń ẹni tó bá fẹ́ ṣe umura àbí ẹni tó bá fẹ́ ṣe hajj, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ bá lọ. Bóyá fẹ́ lọ sí umura December, umura inú àwẹ̀, hajj 2025, àǹfààní wà nínú kẹ́ tètè pé wọ́n báyìí tọ́rọ̀ tó bá tètè fowókọ́lẹ̀ pẹ̀lú wọn, owó tí wọn ò kí ń pọ̀ tó táwọn tó bá dé ní àsìkò gbà tí ó bá ti bọ́ sí rọ́ṣìn. Wọ́n sì ní gbogbo pé fẹ́ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin kan pé wọ́n, ẹ sọ kọ́ńtírì tẹ́ ti ń bá wọn sọ̀rọ̀, kẹ́ẹ̀dẹ̀ níka forúkọ yín sílẹ̀. Ẹ ṣé gan ni, ẹ já gbọ́ polo wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Múra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin wa, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí sọ fún yín pé fóònù nọ́mbà eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, òun náà ni a máa fún yín sìn. Ìyẹn fóònù nọ́mbà tó jẹ́ ti ẹni tó ní iléeṣẹ́ Kiblatain gangan gangan gangan, òun la máa fún yín sìn. Tẹ́ bá ti wá pé nọ́mbà yẹn, ẹ kàn ṣàlàyé fún wọn eléyìí tí ẹ bá fẹ́ lò, bóyá umura ni àbí hajj. Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ nípa voice note kan tẹ ní ẹ fẹ́ play fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́nìkan sọ pé ṣáà lè rí justice.
Wọ́n ní a lè rí justice.
Òkè wọn àti ẹni ṣáà lè rí.
Bẹ́ẹ̀ wọ́n ṣe àlè.
Tá a bá ti kí gbogbo àwọn ará ilé tán, mo fẹ́ kí ká play voice note yẹn.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà.
Mo fẹ́ ká play voice note yẹn. Tó a kí mọ́mí wa o, Mrs Josephine Obidipe, wọ́n ti wọlé. Àwa kí great grandma láti UK. Great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mọ́ o.
A kí Mr Rafiu Ismaila láti China. A kí dádì wa from New York City, silent listener, Mr Seun Anumobi láti New York, ambassador láti South Africa, ẹ káàbọ̀. Alhaji Tajudeen Adio, Ìyá Èkìtì, Mọ́remí Àjàsòrò, wọn náà kí gbogbo ilé pátápátá o. Wọn náà kí gbogbo ilé o. Mi ò kí ń wọlé. Mrs Ọmọbọ́láńlé Alákà, wọn làwọn kí wa o, àwọn náà ti wọlé. A kí Alájà Bùnmi, ìyá àwọn ìwé àti ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà, ẹ káàbọ̀ sórí rédíò, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́wọ́ bọ́tìnì ti wọlé, ẹnjìnìà Akínọlá, ọlọ́wọ́ bọ́tìnì wa. Adèkí àǹtí Níkẹ́, àbíká ní Mrs Níkẹ́ láti Chicago, pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akíwọn.
Ajírọ́ba gbogbo lé, akí wọn ò pé wọ́n káàbọ̀ sí orí ètò sá.
Akíwọn.
Ajírọ́ba, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò sá. Mr Ibro Malaika Balógun láti Dubai, then Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akíwọn.
Ọmọ tí láti Amẹ́ríkà bákan náà, akí wọn tí bí wọ́n ṣe ń wọlé sórí ìlà tó. Àwọn olówó àlápá bí, àwọn olówó àlápá bí o. Ṣe ok, àti kí great grandma.
Bẹ́ẹ̀ni.
Àti kí great grandma, great grandma, àti kí mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò mà. Great grandma wa, ẹ ṣeun gan ni, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ wa. Great grandma ní report great grandma mọ̀ pọ̀ gan lásìkò protest yẹn. Great grandma náà fún wa ní report, ibi báyìí nǹkan báyìí ti ṣẹlẹ̀, ibi báyìí nǹkan báyìí ti ṣẹlẹ̀. Tó adẹ̀tò dúpẹ́ great grandma gbogbo ìgbà náà tó fi náwó sí wa lórí rédíò.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Ẹ ṣé gan ni, great grandma o. Ọlọ́run á túbọ̀ máa bless yín. Ẹ ṣé gan, á bless gbogbo ẹ̀yin fans tó ṣe kú.
Àmín, àmín.
In fact, àgàgà yín tó tiẹ̀ jẹ́ pé bóyá ẹ̀ fún wa ní nǹkan kan lórí rédíò, Ọlọ́run á bá wa Ọlọ́run á bá wa bless yín gan.
Á bless Torí pé àníyàn yín ó dára.
Because ó wù yín kẹ́ ṣe, but kò sí. Ọlọ́run á bá wa bless yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí ń fún wa náà, Ọlọ́run á túbọ̀ máa bless yín.
Àmín o.
Because àti ẹ̀ mo bá ti fẹ́ sọ̀rọ̀ tá à ní ṣe ọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè tó rò pé sọ wọn tí ò fún yín ní kankan lílẹ̀ tó ń ṣàdúrà fún ẹ mọ̀. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ wípé ṣẹrẹ tí ò bá ní nǹkan, ẹ gbọ́dọ̀ appreciate ẹ bí ìgbà tó jẹ́ pé ó ní, so that onítọ̀hún ò ní máa ronú pé ṣé torí pé òun ò ní.
Ó ní. Bẹ́ẹ̀ni, torí pé àníyàn wọn dà.
Torí pàníyàn wọn dà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ bá wa dúró tì yín.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ̀lé tí wọ́n ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga sí i.
Àmín o.
Tó àti kí great grandma adẹ̀tí kí Mrs Monique Akínpẹ̀lú. Àwọn wo ló tún ti wà lórí ìlàwọ̀? Ẹ jẹ́ ká mọ̀ o, ẹ jẹ́ ká mọ̀ o. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ nípa
Ohun tó fi ránṣẹ́ sí
ohun tí wọ́n fi ránṣẹ́.
Tó fi ránṣẹ́ látàrí pé àwọn alágbára ni à ń bájà, pàápàá jùlọ àwọn alágbára ni bàbá Mohbad ń bájà.
Ẹ jẹ́ kí a kí Miss Taiwo.
Miss Taiwo.
Mo fẹ́ kẹ́ ẹ parí ẹ̀ ni. Tẹ́ ẹ bá dẹ̀ parí ẹ̀, mo ní ẹ̀bùn pàtàkì tí mo fẹ́ fún yín. Àmì ẹ̀ lè gẹ̀ẹ́tẹ̀.
Àlẹ́ gẹ̀ẹ́tì ẹ̀.
Miss Taiwo Bámidélé, ẹ parí ẹ̀.
Wọ́n káàbọ̀ sórí ètò.
Miss Taiwo Bámidélé, àkí pẹ́ káàbọ̀ sórí ètò ẹ̀. Tó voice note yẹn, mo fẹ́ kẹ́ ẹ play kí gbogbo èèyàn wá gbọ́.
Ọ̀dà.
Mo fẹ́ kẹ́ ẹ play ẹ̀ kí gbogbo èèyàn gbọ́.
Àmì, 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 ayé bọ̀bọ̀ bí àmì o, àmì, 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 ayé bọ̀bọ̀. Bí ẹ̀yin ṣe wá ń ṣàlàyé fún mi ń sẹ́yìn, mo understand, ṣóyè yín. But one thing tí mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ̀ ni wípé ṣe rí, kò sí nǹkan kan tí bàbá yẹn lè bá bọ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣe understand? Because ó dàbí nǹkan téèyàn ń bá àwọn alágbára ayé fà. Ṣẹ̀dẹ̀ rí ayé tá a wà ń sìn mí ní parọ́ fún yín, kò sí òtítọ́ ní ayé mọ́. Ayé manipulative dẹ̀ la wà, ṣóyè yín? Ayé tí èèyàn bá ti jẹ́ ìka èèyàn tó ready àti pé ìka èèyàn ẹ̀ náà kó wá tẹ̀lé òun, that's what we call a the joint train. Are you getting it? The joint train. And the next person tí mo lè pè tó máa join train mi. So nǹkan tẹ́mi ń ṣàlàyé ni pé kí ló dé tí bàbá ò ṣe gbà fọlọ́? Gbogbo wa náà love Mohbad because ikú Mohbad ó fi everybody. Ṣe rò pé ìyá Mohbad nìkan ló bí Mohbad ni? Ẹ mọ ìyá abiyamọ tó jáde fún ni sókè lè mọ́rọ̀ ọmọ tó jẹ́. But àwọn kan wà, ìgbà nǹkan tí mo sọ fún yín, kò sí ni, kò sí. Ṣẹ́rí tẹ bá fa justice wọn ní physical, tẹ́ ẹ bá rí, I'm telling you, ẹ ṣì máa bá justice wọn ní spiritual, because bó ṣe wà, wọn ò ní sùn. Kò sí ni, wọn ò ní sùn. Kí babaláwo ṣiṣẹ́, kí wòlíì ṣiṣẹ́, kí aláàfáà ṣiṣẹ́, kí ẹlẹ́bọ lóògùn ṣiṣẹ́, wọn ò ní sùn. Kì í ṣe gbogbo òkú ni tó bá sùn ó máa ń fọwọ́ rọrí o. Kò ń ṣe everybody o. Kì í ṣe everybody lẹ máa ní kó lọ fọwọ́ rọ igi ìgbàgbé tó máa fọwọ́ rọ igi ìgbàgbé o, torí olúkálukú wáyé, olúkálukú wá from source ẹ̀, olúkálukú wá from ìṣẹ̀dá ẹ̀, ṣe understand? So tí nǹkan bá dẹ̀ ti di wípé àwọn ẹni téèyàn bá fa nǹkan tó bá jùyàn lọ, ìgbà míì èèyàn náà máa ń surrender, ṣòye yín? Ṣe nígbà míì téèyàn bá surrender, kì í ṣe pé èèyàn lose, kì í dẹ̀ ṣe pé bóyá èèyàn win. Gbogbo wàhálà tí bàbá wa ń ṣe, kí ni bàbá mú bọ̀ látọdún tí bàbá ti ń lọ tó ń bọ̀? Ṣó ti yé yín? Ó dàbí àwọn ló wà lókè. Tẹ bá dókè, àwọn lẹ máa bá. Tẹ bá dáàrin, àwọn lẹ máa bá. Tẹ bá dé sàlẹ̀, àwọn lẹ máa bá. Ṣírò àwọn yẹn, owó èlò gan ni bàbá ní? Gbogbo àwọn ẹni tó dẹ̀ wá ń ṣe justice for Mohbad, justice, ó máa rẹ̀ wọ́n. Mélòó mélòó àwọn èèyàn tó ti ń back out, mélòó mélòó? Are you getting it? Àwọn lọ́ọ̀yà tó lágbára mẹ́ta tí bàbá ń lò ń sìn, are you getting it? Ṣé under ìjọba kọ́ ló wà ní? Under ìjọba ló wà. Are you getting it? Under ìjọba ló wà. So why tí bàbá ò ṣe gbà fọlọ́run? Gbogbo wa náà mọ̀ pé kò easy. Gbogbo wa náà dẹ̀ love ọmọ yẹn. Gbogbo wa gan a fẹ́ justice fún. But tí justice Mohbad ò bá wá physical, why tẹ́ ẹ̀ ṣe fi justice ẹ̀ sí spiritual? Kò sí ni. Àwọn kan wà tó jẹ́ wípé Ọlọ́run wọn kò sí ni, Ọlọ́run wọn sò fẹ́ wọn tó jẹ́ wípé, I'm telling you, tí kú wọn bá wá látọwọ́ ẹ̀, I'm telling you, ó lè lọ free. And then there is one thing about law of karma. Ṣẹ́rí gbà mí, bí nǹkan bá ṣe happen la ṣe máa ń fẹ́ karma. Bí nǹkan tó ṣe fún mi ṣe ń ta mí lára sí ni mo ṣe máa ń wá karma. Ìgbà míì, karma náà doesn't go that way. Karma mi wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ relax. Karma mi wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ gbà pé òun lose, ṣó ti yé yín? But at the end of the day, ẹni yẹn máa padà rí karma, ṣó ti yé yín? Kì í ṣe òkun kì í wó ruru ká wá ruru, ṣó ti yé yín? There is so many ways tí àwọn ẹni tó pa Mohbad lè fi rí Mohbad, because source Mohbad gan ò ní kò gbà, tí ò dẹ̀ ní gbà, Wọ́n máa gba karma wọn. Ó kàn jẹ́ pé tó bá máa gba karma wọn, ṣe mọ̀ pé a lè má mọ̀. Ó lè jẹ́ pé karma tí ọmọ yẹn gan torí ẹ̀ fẹ́ fún àwọn ẹni tó ṣe nǹkan fún, ó possible kó jẹ́ pé bóyá kì í ṣe karma ìjọba, ṣó yé yín? But karma pé karma, ṣe mọ̀, karma comes in two ways. Is either you take it physically or you take it spiritually. You take it in spirituality. That's the nature of karma. Are you getting it? So at times when you focus on the physical aspect and it's not doing, why don't you just surrender? Are you getting it? And then tí Wunmi or no Wunmi, Ọlọ́run nìkan ló mọ ẹni tó pa Mohbad. Are you getting it? And I'm not going to say here pé because I'm a woman, but Wunmi will never do DNA. Wunmi will never do DNA. Are you getting it? Because ogun yẹn ti di ogun ńlá mọ́ Wunmi náà lọ́wọ́. Ṣe understand? Wunmi náà dẹ̀ ni òun náà ń ṣe self defence ẹ̀, because gbogbo obìnrin náà ló fẹ́ jèrè ọkọ náà. Òun tó mú ọmọ lọ́wọ́ tó lọ́mọ Mohbad ni, òun nìkan ló mọ̀, Ọlọ́run dẹ̀ nìkan ló mọ̀. Are you getting? Ṣé kóun náà lọ ṣe DNA testing sẹ́yìn? At the end of the day, kán wá gbọ́mọ bà fọ́ṣùn. Mohbad lè sọ fine, Wunmi lè ní àwọn infidelity wà ẹ̀, ṣóyè yín? Kí Mohbad believe pé Wunmi yàlè, so possible kí Liam má jọ ọmọ, ó possible. Ó dẹ̀ lè jẹ́ pé Wunmi yàlè, ó dẹ̀ lè jẹ́ pé ọmọ Mohbad ni. Are you getting it? So Mohbad made a big mistake. May his soul rest in perfect peace. He made a big mistake because when he was alive, tó ti suspect pé Liam is not his son, kò cause ẹ̀ ní anything. Ìyàwó ẹ̀ ní nà kò cause ẹ̀ anything. Tó dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ní infidelity, kò cause ẹ̀ anything. Kó sọ fún gbàrà tọmọ yẹn bímọ pé ok, mo máa ṣe test ọmọdé. Are you getting it? Ṣé láwọn kókó wà kò á gbọ́dọ̀ máa filẹ̀ nígbà míì tá bá ti mọ̀ pé kíní ó ti rí bákan, ṣó ti yẹn? But I need láti blame ẹ̀ gbà ẹ̀. So ìsìn ó possible ọkùnrin mẹ́ta lè báyọ̀ sùn lóṣù kan, kó dẹ̀ jẹ́ pé sperm kan ló máa dọmọ, sperm méjì kì í dọmọ, àtọ̀ méjì kì í dọmọ. Àtọ̀ kan tó smart tó ti wọlé ló ti wọlé, àwọn ètò kù ó ti ó ti ó máa ṣàn dànù ni. So bó ṣe rí nìyẹn. So tí Mohbad bá mọ̀ pé ok, ó ti kọ́lẹ̀, ó ní infidelity, ó ní kinní kan, ó ní gbà kan, he should have taken that step when he was alive. But fine, ìyẹn ti ó ti lọ because the mistake has been done already. Are you getting it? But there is no way tí bàbá ò lè rí justice o. Ayé bọ̀bọ̀, ẹ má jà tanra wa o, bàbá ò lè rí justice o. I'm telling you, because gbogbo àwọn ẹni tí wọ́n ń tẹ̀lé bàbá gan, ó ti ń rẹ̀ wọ́n. Ṣe wá sọ fún mi pé wọ́n ṣe ta ni bàbá? I'm not insulting him here. Position wo ni bàbá ní? Ọmọ tó dẹ̀ jẹ́ star tó ń fún bàbá ní fame but it's no more.
Ẹ máa follow ọ̀rọ̀ yẹn o, àtúndà táwọn èèyàn lè sọ̀rọ̀ lórí voice note yẹn.
So ẹ wá sọ fún mi wípé ṣe understand now? Bàbá yẹn ò lè rí i. So kí ló dé tí bàbá yẹn ò ṣe fi gbogbo ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, kó dẹ̀ rọra bẹ́ẹ̀rẹ̀ ọmọ yẹn, kó dẹ̀ rọra bẹ́ẹ̀rẹ̀ ọmọ yẹn? Ọmọ yẹn ti pé, ó ti pé wọ́n, ó máa pé 1 year ní next month. Kí ló dé tí bàbá ò ṣe bẹ́ẹ̀rẹ̀ ẹ̀? Gbogbo wọn, ibi tó kọjú sí olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo wọn ló ní self interest ní wọn. Is either you take it or you leave it. Gbogbo wọn pátá ló ní selfish interest wọn nínú ẹ̀, gbogbo wọn pátá. But I will take yours because fine, yeah, ẹ̀yin pẹ̀lú àwọn ẹni tí ẹ jẹ́ journalist, because you are going by what maybe people are telling you or what you, but like what you are hearing or what you are, because you're a journalist or you are part of the social media, you know something. I will give it to you because you people are interpreting it based on àwọn nǹkan míì tẹ́ ń rí àbáwọn nǹkan míì tẹ́ ń gbọ́. But I'm telling you pé lóòótọ́ kò easy no, but that man has his own selfish interest. That's why he doesn't want to bury the boy, because òun gan náà mọ̀ pé gbogbo àwọn ẹni tóun bá po ìwọ̀n ò lè kò lè rí, kò lè rí. Tóun náà mọ̀ nígbà tó sá lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, at the end of the day, kí ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣé? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí solution? Tó ká sọ pé àwọn lọ́ọ̀yà olórí gbogbo àwọn lọ́ọ̀yà yẹn ń da Tinubu lọ wá, under àwọn Sam Larry lọ wá, gbogbo àwọn olórí yìí dẹ̀ ni. I'm telling you, kò sí nǹkan tán lè fi ṣe àṣegbé wọn o.
But tó máa ń gbàgbé pé àṣegbé kan sí àṣepamọ́ ló wà. But when Baba bury that boy, I'm telling you, that boy will fight himself. He will fight himself. Ẹ mọ̀ pé àwọn kókó wà tó bá ṣe, the conscience will even live with you forever. Kò sẹ́ni tó ṣe nǹkan tó ṣe láṣegbé. Gbogbo ẹni tó bá pa ọmọ yẹn, they will pay for it, I'm telling you. But ó possible they will pay that we will not know. Tí Wùnmí náà ló bá mọ̀ ń pa ẹ̀, ṣé wàhálà tí Wùnmí gan ń ṣe lásán àti wàhálà tó ń go through lásán gan, ṣé kò tó learnt lesson, kò tó karma fóun náà ni? Yeah, karma tiẹ̀ náà nìyẹn, because if tó bá jẹ́ wípé òun gan náà, òun náà ó wà ó kò ní àwọn infidelity act ni, ó possible she will not even go through all what she's going. She will mourn Mohbad in peace. Are you getting? But tóbìnrin náà bá ti ní ìrìn òṣì lẹ́sẹ̀, ntójú tiwọn náà máa rí nìyẹn. Are you getting it? But gbogbo nǹkan wàhálà tí bàbá ń ṣe, tí bàbá bá lè surrender kó sin ọmọ yẹn, I'm telling you, kò sí ni gbogbo nǹkan tí Wùnmí náà bá tiẹ̀ wá rí àbí tó gbà lọ́wọ́ Mohbad àbí tó bá wá jẹ́ àjẹmọ́nú ẹ̀ lọ́dọ̀ mọ̀, ṣé kò ní fílẹ̀ ni? So kí là ń bá kà náà? Kí ni nǹkan tá à ń bá kà? Gbogbo àwọn ẹni tí bàbá ń bá pè, wọ́n lè ju bàbá lọ. Ṣé bàtà ọmọ yẹn kú, ṣé wọn kọ petition fún Sanwó-Olú? Wọn ṣe kinní kan, wọn lọ bá Sanwó-Olú. Kí ló rí ṣe? Kí ló rí ṣe? They are all the same. They are all padi padi. Gbogbo àwọn tó wà lókè yẹn, they are all padi padi. Tẹ bá fẹ́ múyàn kan, I'm telling you, ẹ lè mú unless táwọn gangan bá ṣe àyè lẹ̀. Nígbà tó ṣe Naira Marley, tó ṣe Naira Marley, tí Naira Marley tó tí ò sí nílé, tó ṣe kínní, tí Naira Marley dé tán pé Naira Marley, ṣé Naira Marley ò tún ti máa ṣayé ẹ̀ ni? Even tó bá jẹ́ pẹ̀lú gbogbo evidence tó ní, pẹ̀lú gbogbo bó ṣe bully ọmọ yẹn, bó ṣe ṣe pé kínní, ṣé Naira Marley gan ṣó ti torí ṣé ó lo 6 months ní prison ni? Ṣó lo 6 months ní prison? Tí gbogbo wọn seize freedom ẹ, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbà kan, ṣé kò yẹ kí Naira Marley náà kó jẹ punishment ẹ on his own way? Mohbad's karma will come by himself. I'm telling you, not this justice, because this justice ó possible baba can wait, baba can wait for the case tí ó lè rí justice, torí àwọn ẹni tó ń bá pò yẹn, àwọn ajúnilọ ni, àwọn tó láyé ni, àwọn tó jẹ́ pé tó bá dókè àwọn ló máa bá, tó bá dé sàlẹ̀ àwọn ló máa, tó bá dára àwọn ló máa bá, àwọn ẹni tó lè juni, tó lè juni nù, àwọn ẹni tó jẹ́ pé bó ṣe wà, bó bá fẹ́ fẹ́yàn gan rúbọ, wọ́n ní owó ẹ̀ lọ́wọ́ tó máa fi ra èèyàn tó fẹ́ fi rúbọ yẹn.
Ó ti fẹ́ tàbí? So orí voice yẹn òun ni a ti máa mú ètò tèmi.
So bàbá wa ní, I don't know. Ẹ wo, Ọlọ́run á túbọ̀ ṣe dáadáa.
Ẹ dàdú, ẹ dàdú. Mo kí mọ́mí wa, Mrs Ọmọwámọwà. Mrs Ọmọwá, ẹ káàbọ̀ sórí ètò mi. Tí ẹ mọ̀ pé wọ́n ti dé gèlè.
Ẹ káàbọ̀ sórí ètò gèlè wọn.
Gèlè ni mo fi dá wọn mọ̀ nígbà mo rí gèlè wọn, mo ní ah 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 ah.
Onígèlè yìí.
Mo ní gèlè Mrs Ọmọwá rèé. Àǹtí Fadékẹ́mi, ẹ káàbọ̀ láti UK. Mr Ibro Malaka, ẹ jọ, ẹ̀yin ìyẹn wa, mo fẹ́ kí ẹ ṣe kinní kan based on bí ó bá ṣe yé gbogbo wa sí. Ẹ rí i pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, ẹ jẹ́ kàkà kún pé voice note yẹn ti bá yín sọ.
Lóòótọ́ ni, Aláàjì.
Now, káwá hand over ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ àwọn aráalé.
Ká dẹ̀ jẹ́ káwọn aráalé wọn pé ẹni yẹn, opinion tiẹ̀ ló sọ.
No, so ẹ jọ̀ọ́, àfẹ́ ìpè, àfẹ́ ìbù.
Ká má personal.
Ẹ lè disagree pẹ̀lú onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
But ẹ má sọ pé olórí ibú rẹ o, èrè ọ̀tá ni o. Based on nǹkan tó sọ yẹn, ẹ wá sọ òpè, bóyá ẹ agree pẹ̀lú ẹ ní o, bóyá ẹ disagree ní o, bóyá anything ní o, ẹ sọ tinú yín jáde. Tó bá ṣe fẹ́ ká ṣe nìyẹn, àfẹ́ kò gbọ́dọ̀ sí jà lórí onítọ̀hún.
Ẹ̀lọ́ gbogbo ìlú.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Ìyá Èkìtì, èmọ̀kú ọjọ́ mẹ́ta o.
Ẹ kú ètò, Aláàjì.
A
Mo fẹ́ fi
àwa nìyẹn o.
Mo fẹ́ fi break ti sùn lé ní ìbẹ̀tì tí mò ń bọ̀ yìí, ara mi jẹ́ ìgbọ̀n ni. Ẹgbẹ́ sára wa náà lẹ́ni tó ṣe voice note yìí síta ẹ̀ sára ebi tí ó ṣe bí ebi tí ó ṣe ejò lẹ́nu.
Àwọn tí wọ́n ń gbé tó wa náà ni o.
Àwọn tó ń gbé tó wa ni, àwọn tó ń gbé tó wa.
Ẹ ibo lẹni yẹn ti tọ́ lọ́hùn sí?
Ẹ̀hẹ́n, bọ́tẹ́ Bẹ́tẹ̀ yékìtì, the only thing tá a kàn lè sọ ni pé a fẹ́ kí Àwa QH Radio family àfi ká bú onítọ̀hún, ṣùgbọ́n tá a kàn lè sọ ni pé ẹni yẹn ń ṣe family wa ṣá.
Àwa nìkan. Àfẹ́ bú ń tọ̀ mọ́.
Tó jẹ́ kí n sọ pé mo ló Ọlọ́run sí ni pé ó ṣàtẹnumọ́ pé àwọn tó ju bàbá bá lọ ló ń bá ṣe kinní, ló ń bá ṣe kinní. Kò sẹ́ni tó ju Ọlọ́run lọ, kò sẹ́ni tó ju Ọlọ́run lọ. Ọlọ́run jẹ́ nípa ọkọ̀ àjẹ́ kan kan ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ló mọ̀ pé ó ṣẹlẹ̀ sí òun.
Àmín.
Wọ́n ní ká fi ọ̀bẹ, ká fi àdá, ká fi sára èèyàn, káwò bó ṣe dùn yẹn, ká tó lọ fáwọn ẹnìkejì wa wò. Ẹ́ àjẹmọ́ ìdájọ́ fọmọ yìí.
Àmín.
Gbogbo àwọn alágbára tó wà nídìí ọ̀rọ̀ yìí náà ju gbogbo àwọn oríta ń dìde fún ọmọ yìí lójoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru náà jù wá lọ. Ọba ìwọ náà ẹgbẹ́ tó wọ́n ní ìyàwó tó kan náà ju gbogbo àgbáyé lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àgbáyé náà ti bá sọ̀rọ̀ ọmọ yìí. Ẹjọ́ kámi lọ kókó kókó, ó ṣe é ṣe kókó kúrò ẹjọ́.
Ayé wo ni ẹ ṣe mà, ẹ ṣe mọ remi. Ẹjọ́ ẹ̀yìn yẹn wa, ká tó máa pick àwọn nǹkan yẹn lọ, ẹ má jẹ́ ká gbàgbé nípa opinion. Bí ẹ ṣe like Ayé Bọ̀bọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ fans Ayé Bọ̀bọ̀ lẹ́mọ́ ní lẹ́nìí mo disagree pẹ̀lú Ayé Bọ̀bọ̀. Ṣe máa wẹ̀ máa sọ bẹ́ẹ̀ fún yín? Wọ́n á ní, "Ah, Ayé Bọ̀bọ̀, mo máa ń gba ti yín o, ṣùgbọ́n lẹ́nìí mo disagree pẹ̀lú yín." Ẹ jọ, gbogbo ẹ̀yin fans wa, ọ̀rọ̀ tá a gbọ́ yìí, ẹ jẹ́ ká gbọ́ nígbà pé bá a ṣe gbọ́ la ṣe mú wá pé kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má wàá jẹ́ ká bú onítọ̀hún, ẹ jẹ́ ká kàkún pé opinion onítọ̀hún ló sọ fún wa yẹn.
Torí àwa nìkan kọ́ là ń gbé tò.
Tọ́ra wa nìkan kọ́ la gbé tó.
Ètò wa ń lọ káàkiri gbogbo àgbáláyé.
Ojú tí ẹni yẹn fi rí ti ẹ̀ nìyẹn. Ká wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ló mà.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́.
Ìyálóde wa.
Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ tí ẹni tó sọ yẹn sọ, inú run mi gan ni.
Ẹ̀bọ̀ tẹ má bàjá, ẹ má bàjá mọ́.
Gidi gidi. Ìtàlẹ̀ èèyàn yẹn tí ó ń sọ̀rọ̀ yẹn náà, ó ní pé kán sọ fún bàbá Mohbad wípé kò lè rí justice. Ó ní tó bá lọ sókè, tó bá lọ sílẹ̀ àwọn ni, ṣé àwọn náà wà ní òkè?
Ọlọ́run ló wà lókè.
Ṣé o ti gbàgbé pé Ọlọ́run ló dá sọ́mọ̀ méje Àti Ọlọ́run ló dá sọ́mọ̀ méje, ilẹ̀ méje àti ayé tá wà nínú ẹ̀.
Ọlọ́run ló ń bẹ lókè.
Àwọn lọ sókè, wọ́n lọ sílẹ̀, wọ́n lọ sáàárín, wọ́n lọ sí gbogbo ẹ̀. Kò síbi téèyàn dé tí ò bá Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n
Wípé àní rí justice ní.
Opinion tẹ́ nìyẹn, bó ṣe sọ nìyẹn.
Opinion tó gbé wá yẹn, bàbá, zero ni.
Ah, ẹ pé ìyẹn wà òkè.
Ṣé ti yé yín?
Ìyálóde ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní zero ni.
Zero ni.
Ṣe rí opinion tó gbé wá yẹn, tó bá yẹ pé wọ́n rán ipe kó wá sọ, ó padà sí ní àpò.
Ok, kò sí tó burú nù yẹn.
Zero upon zero ni, torí pé kí ni, gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wọn ò tó Ọlọ́run. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí náà mọ̀ pé àwọn ò tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wà ń di ọba tó wà ń di ẹ̀ àti governor àti kìnnìkan àti gbogbo àkókò bàbá ṣàṣùtàn, wọ́n mọ̀ pé àwọn ò tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sọ yìí pé 20 ọdún lójú wa, ó ní ọjọ́ kan ní ṣoṣo ní lójú òun, ojú òun Ọlọ́run.
Ọjọ́ kan péré.
Ẹgbẹ̀rún ọdún, àìmọye ọdún, ọjọ́ kan ṣoṣo ní lójú òun Ọlọ́run.
Abẹ́ ẹ̀gbọ́n káyé bọ̀bọ̀.
Èèyàn tó ń sọ̀rọ̀ yẹn, bó ló fi ti Ọlọ́run sí? Gbogbo ẹni tó bá wà láyé tí ò fi Ọlọ́run síwájú nǹkan tó bá fẹ́ ṣe, òfo èèyàn ni, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Tó bá wà lórí platform kó máa gbọ́, àwọn ò gbà nǹkan tó sọ yẹn.
Kódà mo like ọ̀rọ̀ ìyálóde dùn gan, wọ́n làwọn ò gbà wọlé.
Kò sẹ́ni tó Abiyamọ tó làkàkà, tó bí ọmọ ẹ̀, tó gbé ọmọ ẹ̀ fún oṣù 9, tó jáde ní ara ẹ̀, ọ̀hún tí ẹ̀fọ́ bẹ́ gbé kúrò lásán ní ojú operation lásán, kì í ṣe nǹkan tó easy fún abiyamọ láti heal. Talkless pé ó bí ọmọ láti inú díẹ̀ jáde. Ṣé ti yé yín?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n wá jáde, tí wọ́n wá ráyè tó sọ wípé ẹ bàbá yẹn ó máa rí justice fọmọ ẹ̀, torí nǹkan tó sọ yẹn, ní orúkọ Jésù, ní agbára ńlá ti Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, mo yí padà.
Kò sí nǹkan tó burú nù ká yí padà.
Mo yí padà, justice for Mohbad.
Màmá làwọn yí padà pé justice yẹn
Bẹ́ẹ̀ni.
A máa rí Mohbad torí wọ́n gba lọ́ba tó ọba tó jẹ́ pé òbírí ajípọ̀jọ́ kúdà ni.
á rí gbà.
Òun ló máa ń pọjọ́ kúdà. Wọ́n yí padà lórúkọ Jésù, ọba tẹ̀mí ń sìn. Wọ́n yí padà bẹ́ẹ̀ lórúkọ Jésù. A máa rí justice fún Mohbad.
Àmín, àmín,
Kò sí bá ṣe ní rí fún. Ó ti di dandan.
àmín.
Ìyẹn tí ó sọ yẹn, òun fúnra rẹ̀ kó padà sí lápò. Kó padà lọ jíṣẹ́ fáwọn tó mọ, kò ní àyè nǹkan tó wá sọ yẹn.
Ó ti tán. Ok.
Kò yẹ kó jáde lẹ́nu ẹ̀. Tó bá yẹ kó láyà ló fi sọ jáde, kó kó pamọ́, kó tún kó jáde. Tó bá tún yá, kó tún gbé ní ìjáde. Kò lè jẹ́ bíbá, kò lè ṣeéṣe.
Ìyálóde ní wọ́n làwọn ò gbà wọlé tàwọn, wọ́n ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní zero ní gbogbo ọ̀rọ̀ yẹn.
Wọ́n ní zero ní lọ́dọ̀ táwọn. Bẹ́ẹ̀ni.
Zero ni, zero ni gbogbo ẹ̀. Bàbá Mohbad ó máa rí ìdájọ́ òdodo fún ọmọ ẹ̀.
Àmín,
Àwọn àtàdé ń sìn lẹ́yìn, a máa rí ìdájọ́ òdodo fún un.
àmín,
Títorí pé kí ni bàbá Mohbad ó ti omi ojú ẹ̀, ó ti béèrè àánú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ti ṣe àánú ẹ̀. Ṣé àwọn tó Ọlọ́run ni? Ẹ máa gbọ́. Kí ló dé tí àwọn èèyàn máa ń ṣe bí Nebukadnessari tí wọ́n ṣe bí Sọ́ọ̀lù ọba? Ẹ́ kí ló dé tí àwọn èèyàn ò ní dán ti respect Ọlọ́run fún kankan? Oní tó máa lọ sókè, tó máa lọ sísàlẹ̀, tó máa lọ sódò, tó máa lọ. Níbo lèèyàn wà tí ò rí Ọlọ́run? Níbo lèèyàn wà tí ojú Ọlọ́run ò tó? Nítorí pé ọkọbìnrin yẹn ó yẹ ó yàǹgà Ọlọ́run, ó yẹ̀yẹ́ Ọlọ́run, a máa rí ìdájọ́ òdodo fún Mohbad.
àmín, àmín, àmín.
Lórúkọ Jésù, àmàlẹ́ àwọn ò ní nǹkan kan jọ Ọlọ́run lọ. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, Ọlọ́run la fi ń ṣíwájú, òun la fi ń kẹ́yìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So a máa rí ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ òdodo la máa rí fún Mohbad.
àmín, àmín,
Ojú ló pẹ́ sí, a máa ní sùúrù. Bàbá Mohbad làwa máa dúró tì, kó ṣe akin ọkùnrin, kó ṣakin, kó ṣakin, kó dúró.
àmín,
Àwọn ogun ọ̀run wà lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ dúró tì. Torí omi ojú ẹ̀ tó béèrè àánú Ọlọ́run, Ọlọ́run ti ṣe àánú.
àmín,
Nǹkan yẹn dẹ̀ bó dẹ̀ máa ṣẹlẹ̀, ojú ẹni tó sọ yẹn náà ló ti máa ṣẹlẹ̀, kò ní kú torí ànígbàdúrà kò kú kó rùn, ó máa wà ń bẹ̀ tájọ máa yayọ̀ ṣẹ́gun.
àmín, àrùn abẹ́ẹ̀ni. A ó ti tán.
Àmín, àmín.
Ẹ̀bọ̀n lákìtì ìyálóde sọ wọ́n láwọn àtúntò àjò padà yọ òun tó náà sọ pé ah, aṣọ máa padà yí padà.
Tó bó ṣe wà nìyẹn. Àjọ yayọ̀ ṣẹ́gun ni. Ìgbà yẹn wọ́n lọ, ìgbà yẹn wọ́n wá fún Mohbad ní befitting burial.
Títí bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀rì à nígbà rẹ̀ nígbà yẹn.
Torí pé kí ni kò ṣe kọ́kọ́ pé kí ni wọ́n fún befitting burial, wọ́n fún burial, wọ́n ṣe gbogbo nǹkan fún á lọ sùn. Ṣé rò pé Mohbad sùn ni? Ṣé rò pé spirit ẹ̀ sùn ni? Báwo náà ṣe ń fìyà jẹ̀bà ẹ̀ tó tún mọ́ wọlá tó fi ń gbàyàn lójú tí wọ́n wá dìde tó ní yẹn bàbá ẹ̀ ṣe kinní kan ṣẹlẹ́dẹ̀ ń papọ̀ títorí pé òun ó yẹ̀yẹ́ Ọlọ́run. Gbogbo àwọn tó ń jọ dúró tí wọ́n sọ̀rọ̀ yẹn, bọ́lọ̀ ń ṣe máa yẹ̀yẹ́ wọn nìyẹn.
Ọlọ́run wà.
Ọlọ́run wá wá sọ fún wọn pé òun ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni,
Èèyàn lẹ́yìn, ẹ máa gbọ́, èèyàn lásán, erùpẹ̀ lásán, wo nǹkan tó ń sọ jáde lẹ́nu.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Erùpẹ̀ lásán, ẹ wo nǹkan tó ń sọ, èèyàn lásán, wo nǹkan tó ń sọ, tó lọ sókè, tó lọ sísàlẹ̀, wọ́n bá wọn bẹ̀ wá. Ta ni àwọn tó ṣe kinní yẹn gan mọ̀ pọ́ lọ́ọ́ rí àwọn náà. Wọ́n mọ̀ pọ́ lọ́ọ́ ju àwọn lọ náà.
Bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ fi platform fẹ́ lómi inú bí yẹn jọ.
ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyálóde, ẹ ṣeun mà. Now ẹ jẹ́ kí àforí ọ̀fẹ́ yẹn tún ká forí ọ̀fẹ́ yẹn tún sọ̀rọ̀ kan. Ẹ jọ, mo fẹ́ kí á take ọ̀rọ̀ yẹn easy o. Ṣe rí nǹkan tẹ́ni yẹn sọ ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa, mo fẹ́ kẹ́ ẹ máa bójú ohun tí mò ń sọ yìí o, tí mistake bá wà mẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe rẹ́ni tí ó sọ̀rọ̀, ẹ jẹ́ ká, in fact kò mọ ní yá ìlẹ́nu pa àdéhùn kan nínú family wa tó máa lóun support tẹ́ni yẹn sọ
A máa rí pé nínú ọ̀rọ̀ ẹ̀ ó sọ pé ayébọ̀bọ̀ mo gba tẹ́ ẹ sọ látàrí pé journalist ní gbogbo iṣẹ́ tẹ́ ẹ ń ṣe.
nínú family wa mi báyìí o. Ẹ̀yin dẹ̀ ń sọ based on nǹkan tẹ́ ń gbọ́.
Òun wá ń sọ opinion tiẹ̀.
Ẹ má jẹ́ àgbàgbé pé onítọ̀hún opinion tiẹ̀ ló ń sọ. Ẹ má jẹ́ ká bú onítọ̀hún.
Ká má take it personal.
Ẹ jẹ́ ká kàkà kó pé nítòbìnrin yẹn sọ, ẹ̀wúrú kan tí ìyálóde sọ.
Wọ́n láwọn wọ́n ní lọ́dọ̀ tàwọn àwọn zero ẹ̀.
Ìyálóde ní ìyálóde ní bó ṣe sọ yẹn, àwọn ò ní àwọn náà lẹ́nu tó fi sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n lọ́dọ̀ táwọn zero ni.
Zero ní bẹ́ẹ̀.
Wọ́n tó wá parí ọ̀rọ̀ síbì kan, ìyẹn ló wá múnú mi dùn jù. Wọ́n ní àwa àtonítọ̀hún àjọyọ̀ ayọ̀ ìṣẹ́gun papọ̀ ni.
Àtẹ̀ntàn ya just bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe ìpín tó ń ká padà rò pé ah, ayé bọ̀bọ̀, so a lè padà tó ń celebrate pé a rí justice. Ẹ ṣe gan ni. So àlàyé ni mo fẹ́ ká fi yanjú ọ̀rọ̀ yẹn, àlàyé nìkan òun ló lè yanjú ẹ̀. So mi ìfẹ́ ká máa Ẹ̀rùn bọ́lá àbáyé àṣẹ yín fáǹsì wa gẹ́gẹ́ tí wọ́n mọ dẹ́rù balùwẹ̀ gan jàre. Ayé bàbá mo tiẹ̀ fẹ́ fẹjọ́ fáǹsì wa sùn yín o. Bóun la ṣe fẹ́ sọ̀rọ̀ àwọn ìyá wa yìí sí báyìí? Ẹnìkan aláàgbé call ẹnìkan ní ìsìn kọ́ọ̀kan la ti gbé yìí. Ok, ẹ wò ó sí báyìí, call kan la ti gbé bá a ṣe ń sọ̀rọ̀ yìí báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó wà ń kọ́wé tìyẹn, wọ́n wá sọ pé wọ́n
Arọ́pò ni
Ẹ káàsán.
á ní bá a ṣe gbé call Mrs Abraham Eloyi, àwọn á sọ wípé bí kóòtù àwọn bá ti dé, ó yẹ ká drop tiwọn ni.
àgbẹ̀kọ́lá.
Wọ́n á ní mi gbé call tàwọn kí mo wá fẹ́ ṣe báyìí. Èyí ṣàkó rédíò fún yín o.
Àfi sùúrù, Aláàjì o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin lẹni wá.
Bẹ́ẹ̀ ni, Aláàjì, ẹ káàsán.
Ìjọ kan mo ti rò ó, mọ́mí ìwẹ̀ káàbọ̀ bá.
Ayé bọ̀ ẹ ní sákúrò ìfẹ́ náà ni.
Mo ní ìsàkó rédíò.
Aláàjì, ẹ ń tẹ máa ẹ máa gòkè ní ẹ ní wálẹ̀
Àmì,
Àmín,
agbára
àmì mọ́mì,
àmín, àmín, àmín,
Ọlọ́run. Ohun
àmì mọ́mì,
àmín,
tó máa lé yín sá kúrò lẹ́nu iṣẹ́ tí ẹ yàn láàyò, Ọlọ́run ní jí ó dé bá yín
àmì mọ́mì,
àmín, àmín,
agbára Ọlọ́run.
àmì mọ́mì,
Because you are fighting a good cause, agbára Ọlọ́run.
àmì, àmì mọ́mì, ẹ ṣé mà.
Ẹ ṣe mọ̀ pé ara bíi amọ bó ṣe ń ta yín ló ń ta wá, and àánú la rí gbà pé tiẹ̀ fún wa lórí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Tẹ bá wo púpọ̀ nínú gbogbo àwọn tó ń gbé justice Mohbad dání, kì í ṣe a lot of platform àbí radio station àbí media ló fún wa lórí ọ̀fẹ́ láti máa pè wọlé bẹ́ẹ̀ ṣe ń fún wa lórí ọ̀fẹ́ láti máa pè.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So I take it for granted.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mọ́mì,
Adẹ̀dúpẹ́pẹ́ yìí náà ẹ̀ take it for granted. So ẹ jọ̀ọ́, ẹ má gbà wá bá a ṣe rí ni. Tó ti yé yín, torí ìgbà míì àwọn topic tẹ bá gbé wá, bó ṣe máa ń ta wá lára sí ńgbà míì, òun ló máa ń jẹ́ ká yẹn react sí impulse.
ó ti yé mi mà.
Tó ti yé yín, ẹ̀hẹ́n. So ohun tó fà á nìyẹn, ṣó ti yé yín?
Ó ti yé mi. Yes ma.
A fẹ́ yájú sí yín, ẹ̀yin náà dẹ̀ fẹ́ yájú sí wa.
Bẹ́ẹ̀ni,
Àjọ láti fọwọ́sowọ́pọ̀ ní kọ́wọ́ lè fi mọ́.
bẹ́ẹ̀ni.
Tó ti yé yín, alájà?
Ẹ ṣeun ma.
So ẹ má alájà, ẹ má bínú, ayé bọ̀bọ̀, ẹ jọ ṣe ti gbọ́.
Ẹ káàbọ̀ ma, ẹ ṣe ma, ẹ ṣe ma, yes ma.
Ẹ ṣé mọ́mì wa.
Ẹ fẹ́ ká dá sí ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ kú sùúrù.
Bẹ́ẹ̀ni mọ́mì, ọ̀rọ̀ rèé o.
Ah, Aláàjì, ṣe rí, Ìyálòde ti sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa rọ́rọ̀ sọ.
Àmín.
And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, àtàyè bọ̀bọ̀, ẹ ní opinion tolúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ dẹ̀ tún fi yé wa wípé ṣe example pé gbà míì bí ayé bọ̀bọ̀ ṣe máa ń bá wa yànnàná ọ̀rọ̀ ń gbà míì, a máa ń disagree pẹ̀lú wọn. Kì í ṣe pé a fẹ́ bára wa jà, but nítorí pé ṣe mọ̀ ohun tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin ló kọ sẹ́lòmíì.
sẹ́lòmíì. Bí olúkálùkù bá dẹ̀ ṣe rí òye nǹkan sí la ṣe máa ń gbé sílẹ̀.
bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò dẹ̀ ní gbóhùn lẹ́nu yín, kò ní gbọ́ ọgbọ́n
Àmín.
Àmì,
náà tẹ́ fi ń darí wa, kò ní gbà lẹ́nu yín.
àmì.
Ṣe rí, àwọn màmá wa ti sọ̀rọ̀, Mọ́remí náà dẹ̀ ti sọ̀rọ̀ bọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ṣe rí ibi tèmi dúró sí ni wípé ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù. Ṣó ní yé yín, Aláàjì?
Àgbọ́yé.
Ni wípé ìrètí pípẹ́ ó máa ń mọ́kàn ṣàárẹ̀. Àlàyé tẹ̀ ń try láti ṣe fún wa kẹ́ tó gbé call mi, ó yé mi, Aláàjì, ó dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ náà. But àwọn màmá wa, kò sẹ́ni tí ara abiyamọ ò ta.
Bẹ́ẹ̀ni,
Ṣẹ́rẹ́ni tó sọ̀rọ̀ in sincerity, tá a bá jókòó, tá a bá pe psychologist jókòó, nǹkan tí ẹjọ́ rí tó kọwájú sí yín ó lè kẹ̀yìn sẹ́lòmíì, nítorí pé láti ẹwò gbàtà tí ń bọ̀rọ̀ yìí bọ̀, ẹni tó sọ̀rọ̀ yìí náà ó lè jẹ́ true justice ló gbé dání, but ìgbà tó rí gbogbo òye nǹkan tó ń lọ, ó lè jẹ́ pé ṣẹ́rí wọn ò bá pè wọlé. Number one, ó lè jẹ́ pé àti pè wọlé torí àmọ́ irú àyè tán ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà, ẹnu iṣẹ́ la wà, á kàn ń wò pé ẹ̀mí wo lélẹ̀ tá a bá tí wá sórí station ká wá sọ̀rọ̀
Gẹ́gẹ́ bí abiyamọ.
gẹ́gẹ́ bí abiamọ. Ọ̀hún ẹni tó dẹ̀ sọ̀rọ̀ dẹ̀ tún lè wò wípé tóun bá tiẹ̀ ráyè pé wọlé, àwọn lè má ní confidence láti ṣàlàyé bó ṣe rí lọ́kàn àwọn.
Ó máa ń rí bẹ́ẹ̀, ó
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó ìyẹn ló fi jẹ́ pé bóyá lèmi fi rò wípé wọ́n fi fi ohùn yẹn ránṣẹ́, pé voice chat tán fi ránṣẹ́ sí yín, pé kàkà káwọn pè wọlé, pé bóyá kẹ́nu má bàa pè bọ̀ àwọn, then àwọn á lè land, ẹ̀ lè gbọ́ àwọn yéké.
máa ń rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ bá dẹ̀ ṣàkíyèsí wọ́n ṣe sọ̀rọ̀, Aláàjì, mi ì rí wọn bá wì. Ọlọ́run alágbára ó ní tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Tó ti yẹ yín téèyàn ẹ wò tá bá ṣe jẹ́ ẹlẹ́run ara tó, olúkálùkù ló mọ bóun ṣe gba Ọlọ́run gbọ́, ló dẹ̀ mọ faith tóun nínú Ọlọ́run tóun sìn, pé tí nǹkan bá dé, òun ò ní give up. Bá dẹ̀ ṣe ń gbóhùn Ọlọ́run létí wa, ó yàtọ̀, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Aláàjì, ẹ wò ó, tá a bá gbàdúrà sọ́lọ́run fún nǹkan lọ́wọ́ ara wa, tí ò bá tètè dá wa lóhùn, a lè sọ̀rọ̀ tínú.
Ìyá Èkìtì mọ́rọ̀ mọ́ra ni o, wọ́n fẹ́ jà.
Àwa gan lè challenge Ọlọ́run pé Ọlọ́run, ṣé lóòótọ́ ló wà láyé?
Ìrètí pípẹ́ tán ló ìrètí pípẹ́ tán ló máa ń fẹ̀rẹ̀wẹ̀sì ọkàn nìyẹn.
Ṣọ́ọ̀bù sọ yẹn
I'm telling you, Alhaji, ó lè jẹ́ pọ́nà tó nígbọ̀n ń gbà, bóyá bá àwọn ọ̀rọ̀ tán sọ jáde, ó lè bí wá nú. But tá a bá tún jókòó gẹ́gẹ́ bí abiamọ, èmi ò fi ìpò onítọ̀hún yẹn wọ́n wà against the justice o, but ìrètí pípẹ́ lè máa ṣe wọ́n lọ́kàn láàárẹ̀ pé kí ló dé?
Ẹ̀ ń fọ́lọ́ ọ̀rọ̀ yẹn ayé.
Àgbọ́yé.
Tó ti yé yín? Kí
Ó yé wa mà.
Àgbọ́yé.
ló dé láti ọdún kan tó ń dẹ̀ rí gbogbo abiyamọ tó ń dìde, àwọn màmá, àwọn bàbá, wọn ti bẹ̀ lórí platform yìí, wọ́n ti po oríṣiríṣi, wọ́n ti fọlọ́n kọ́ wọn lọ́rùn, wọ́n ti pàrọwà títí. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Tẹ bá count wa, ṣe mọ̀ pé pàpọ̀ ẹwà náà tẹ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ tájọ bẹ̀rẹ̀ kọ́ lájọ wà lórí justice for Mohbad báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bákan kan ṣe ń chop out àwọn ọmọ mi, bí èmi ṣe fẹ́ ká ṣe wò ó nìyẹn. Ṣó ti yé yín? Because tá a bá ní bára ṣe ta wá la ṣe máa react. Ọlọ́run ò ní jẹ́ ká ṣì wà wò, àdẹ̀ ní sọ̀rọ̀ sọ.
Àmín, àmín, àmín.
Àwọn màmá wa, wọ́n dúró nípò dúró ìyá, abiyamọ òtítọ́ ni wọ́n, but kì í ṣe gbogbo everybody ló ní that spirit láti dúró débi tá a dúró dé yìí. Ìgbà táwọn ìyá wa dúró, kí ni kí ìyá Mohbad tó ń rí àwọn ìyá tó ń jáde tó ń pàrọwà, kí la fẹ́ sọ fún?
Lẹ́yìn tó tiẹ̀ jẹ́ ìyá ọmọ, lẹ́yìn tó bímọ gangan.
Alhaji, I'm telling you, tó bímọ gangan tó dẹ̀jẹ̀ sí lórí, kí ni a sọ̀rọ̀ àdúrà lánàá, a sọ̀rọ̀ blessing, a sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Alhaji, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ wá sórí platform yìí táwọn náà fẹ́ join pé káwọn náà gbóhùn wa, tó yẹ pé wọ́n jẹ́ silent listener bẹ́ẹ̀ ṣe máa ń sọ, tó jẹ́ pé ó dùn wọ́n lọ́pọ̀, but ẹ̀rú bẹ́ẹ̀ lomi àti jáde pé torí ṣe ara wa tá à ń sọ̀rọ̀ lẹ́sìn gbọ́, àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ tó wà lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló bá jáde tó bá sọ̀rọ̀ ọjọ́ kan, Ọlọ́run máa yẹ kí iléeṣẹ́ gbaná ni. Ẹni tó ambassador bá sọ̀rọ̀ àbí ẹnjìníà bá sọ̀rọ̀, á dàbí pé kí ló dé. But ṣé rí, kì í ṣe kò sẹ́ni tí ara ọmọ ò ta.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá jókòó nínú kọ̀rọ̀ yàrá ẹ̀, kọ́lọ́n kó ṣàánú fún wa ni. Àwọn ìjọba wa la rí báwí. Mo sọ fún yín gbà kan, wọ́n fẹ́ gbé wa against ara wa ni. Ọlọ́run, abiyamọ tó bá wà láyé tó bá sọ pé ikú tí Mohbad kú, ikú dáadáa ni, kó fọwọ́ rọrí kú, àfi tí ò bá tẹ̀lé, àfi tí ò bá mú mi. Ṣó ti yẹ yín? But mo fẹ́ rọ̀ wá ni, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù.
Àgbọ́yé.
Ẹni tá a bá tó sọ̀rọ̀ yẹn, tá a bá rónítàn kojúkojú, but ọ̀hún tó bá kó lóore ọ̀fẹ́ láti wá sí online, ó lè má jẹ́ pé bó ṣe mí ní ẹnìyẹn, ó lè ti wo sàkún pé bí gbogbo nǹkan ṣe ń lọ, pé kí la fà tá a fà tán, ṣówó tó yẹ kólúkálùkù fi jẹun kán fi bọ́ ẹbí wọn, tá à ń gbé kalẹ̀, tá à ń sọ pé à ń ra data, à ń ra gbogbo ẹ̀, tọkàn wo ò lélẹ̀. Tá a bá sùn, àlè sùn, tá a bá wà lẹ́nu iṣẹ́ àlè, á máa tún yọ jáde ni àpàṣẹ tì. Ṣó ti ń yé yín? Ọ̀pọ̀lọpọ̀ kan ló lè ṣe rí ẹ, ó lè jẹ́ pé àwọn nǹkan tó nítàn rò pé kí ló dé, ẹ̀yin ìjọba ń tẹ rí glaringly, tẹ̀lé ń fọwọ́ bò mọ́lẹ̀.
Àgbọ́yé.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹ̀wọ̀n tó ṣorókùnfà kínní, wọ́n lájọṣepọ̀ pẹ̀lú àwọn tó wà níjọba ni. Ṣó ti ń yé yín, Aláàjì? A máa rí justice gbà.
Àgbọ́yé.
Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Àmín, àmín.
Tó bá pẹ́ lóòótọ́ àti lódodo ni Ọlọ́run yìí ló wà tí ò kúrò ń bẹ̀, oníta làwọn òkè wájú bẹ́rù bá bẹ́ẹ̀ nì. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú. I don't think she meant harm. Tó ti yẹ yín? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ opinion tí wọ́n náà sọ, àní dẹ̀yìn, we will not give back. Wọ́n ní tó bá kù díẹ̀ kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná àtọ̀nà,
Mọ̀nàmọ́ná
Àtàná.
mọ̀nàmọ́ná á máa tọ̀nà fún wa.
tọ̀nà. Àmín.
Àmín,
Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ẹ máa
Àmín.
àmín, àmín.
bẹ́tò lọ sàrà.
Ẹ
Ẹ ṣeun máa,
Ẹ ṣe sà.
ṣé gan-an ni mọ́mí wa.
ẹ ṣeun mọ́ mi wá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ayé gbẹ̀ngbẹ̀, ibi tí nǹkan dé dúró yìí, mo rí i pé Ìyá Èkìtì mọ́rọ̀ mọ́ra ni màmá fẹ́ jà.
Aláàjì, wọ́n fẹ́ bọ́ǹbù ọ̀rọ̀ jáde pé pẹ̀lú ṣẹ́ni ẹ wà lórí platform wa.
Mo ní mọ̀mọ́ ẹ ṣá mọ́ bínú, bẹ́ẹ̀ mò ń dami sí Èkìtì lórí. Wọ́n ní sọ́ni platform wa náà lónítọ̀hún wà láàjì.
Kò ní tó máa ń gbàgbé pọ́lọ́ ń bẹ o.
Màmá fẹ́, Ìyá Èkìtì fẹ́ jà, wọ́n mú mọ́ra ni. Ìgbà tí ìyálóde wọlé, ìyálóde níta ló ń sọ̀rọ̀ ìbò lọ́wọ́.
Ta ló ń sọ̀rọ̀? Ṣé tí ẹ mọ́ rúpè tá a ti máa ń gbà wọlé gata ìsọ lórí ètò yìí?
Bẹ́ẹ̀ ni, ṣe rí bí nǹkan tí mọ́mí wa Mrs. Abraham lọ tán sọ́nsìn.
Ìkàlà jù síta yìí o.
Bẹ́ẹ̀ ni, àìmọye irú ẹ̀ sì wà lọ́wọ́.
Àìmọ̀ irú pè tó ti wọlé tá a gbọdọ̀ jù sórí afẹ́fẹ́.
Ṣe rí mọ́mí wa Mrs. Abraham lọ ìlọ, wọn sọ̀rọ̀ kan. Wọ́n ní òun tó ń jẹ̀bi. Ṣé tíjọba bá ti mú ìdájọ́ òdodo jáde, ṣe dàkún, ṣé QH Radio ṣáà lọ́ọ́ ká máa pariwo?
Bẹ́ẹ̀ ni, ó ń tọ̀nà jẹ̀bi, ó náà wò sàkóhun tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Ẹ tó wá ara wọn tó ń bínú náà pé irú ọ̀rọ̀ wo lóbìnrin sọ yìí? Ara bí àmọ́ náà ló tó ta àwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kinní kan là kẹ́ gbọ́dọ̀ gbàgbé. Ṣé tá a bá ti fẹ́ bínú, a lè kàńtà Ọ̀rọ̀ tí obìnrin yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
But ká rántí pé opinion tiẹ̀ nìyẹn.
Tí ẹ ló sọ o.
Ìtẹ́kànsọ ni pé òkè o, opinion woman yẹn o, lọ́dọ̀ tèmi o, ó wrong o.
Bẹ́ẹ̀ni.
Bye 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 bye.
Adúpẹ́ lọ́wọ́ mi wà Mrs. Lórí. Bó ṣe bá wa gbé ọ̀rọ̀ kalẹ̀.
Mrs. Lọ,
Mrs. Lọ.
Wọ́n Wọ́n ọ̀rọ̀ pé kọ́ọ̀lù àti àmúta fẹ́ yà sínú ọ̀kíní báyìí ayé gbẹ̀ngbẹ̀.
Ọ ṣeun.
Àmọ́ irú àsìkò báyìí, ẹ̀rù kí ẹnjìnìá Akínọlá ọmọ pé irú àsìkò yìí.
Àbí?
Ẹ̀rù ẹnjìnìá Akínọlá ń bà mí.
Àkànlá torí àti gbọ́ ti Èkìtì.
Ìyé Èkìtì mọ́rọ̀ mọ́ra, Ìyé Èkìtì mú mọ́ra ni o. Hello ma.
Oh, Alhaji.
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn, sálàáfíà lẹ́wà.
Adúpẹ́ mà, ẹ̀gbọ́n Yèyé Ọ̀kín.
Ayé bọ̀bọ̀, ayé máa tì.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé o, ẹ kú ètò, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes, ma. Yes, ma.
Ṣé rí, Alhaji, ibi tí mo wà ń fà mú lóde bọ́ọ̀sì ni. Ó yẹ máa gbọ́ pàápàá.
Bẹ́ẹ̀ ni.
Mo ń bọ́ ìlì ni, mo ń bọ́ ìlì, honestly. Ẹ but àá fọwọ́ wọ́nú.
Ẹ ṣeun.
Àá fọwọ́ wọ́nú. Wọ́n ní ọmọdé ò lè mọ̀ ẹ̀kọ́ jẹ kó má ra Ní ẹni tó pè.
Kó má ra lọ́wọ́.
Illustration ti máa lò fún wọn nìyẹn. Because kò sí ẹni tó máa ṣe tí ò ní fẹ́ rí justice fọmọ ẹ̀. Táwọn náà fira wọn sí position bàbá ìmọ́lẹ̀. Àwọn sọ tí wọ́n ní bó dẹ̀ ṣe bó ṣe rí lọ́kàn wọn náà ṣe sọ. But ìyẹn ò wá ní kó wá discourage àwa tá à ń wá justice. Because tó bá yẹ kó gbogbo wa àwa alẹ́, ó máa discourage wa now. Ó máa discourage wa, kó ó máa jẹ́ kí spirit wa kó low, and we don't want that. We don't want our spirit to low. Ó yẹ yín?
Àgbọ́yé.
Because à ń gbàdúrà, a dẹ̀ fẹ́ result fún àdúrà tá à ń gbà bọ́ àfẹ́ nìkankan kó tún wá da epo sí aṣọ àlà àdúrà tá à ń gbà. So ní tèmi, nǹkan tó ń sọ yẹn, àpò ara wọn ló ń ṣọ́ sí. Àwa sì ń dúró fún justice and a dẹ̀ ń gbàdúrà fún justice and a dẹ̀ máa rí justice yẹn whether they like it or not. You understand?
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ni.
Justice for Ìmọ́lẹ̀ will prevail. Justice for Ìmọ́lẹ̀, justice for all the youths ní Nàìjíríà. We are not fighting for Ìmọ́lẹ̀ alone. We are fighting for all our children tó ti dẹ́mi ẹ̀ légbodò.
Bẹ́ẹ̀ni.
Alhaji, there is one lady ní church wa, ọmọ ẹ̀ ó lọ sí college, kò dẹ̀ padà. A wá ọmọ yẹn títí àwọn ìgbà tí wọ́n ìgbà tá a lọ sí police station ṣá lọ report ní UK yìí, wọ́n ní 24 hours lọ́ máa tó sọ pé èmi sè. Alhaji, àwọn ọlọ́pàá wọn ò give up o. After 6 years, màmá náà ò dẹ̀ give up. Àwọn tá a dẹ̀ ń gbàdúrà ní church ò give up. After 6 years, wọ́n rí ọmọ yẹn. So kí màmá ẹ̀ ti wá give up, kó ní wẹ̀rẹ́ bó ṣe wọ, bó ṣe máa ń sọnù ní UK nìyẹn, bó ṣe máa ń rìn lọ nìyẹn, bóyá ó bọ́kùnrin lọ ni, bóyá ó ṣe kinní kan ni, bóyá ó lọ holiday ni ló decide láti má padà, bóyá ó divorce màmá ẹ̀ ni àti parents ẹ̀. This is a happy child tó wà ní choir, ó kọrin lọ. So ká wá fi sílẹ̀. Èmi kò lo illustration yẹn kí mọ́mì kan pè yẹn kan gbọ́. Tó bá yẹ pé ọmọ wọn ló rìn lọ, ṣé ọkọ wọn ò ní máa wà níbẹ̀ lọ́jọ́ kan? Even nǹkan tó máa lọ shopping mall, wọn máa wò káàkiri ni pé bóyá ó máa wálé, ó máa wálé àbí kò ní wálé.
Òótọ́ ni, òótọ́ ni. Ló máa rò pé kí n tiẹ̀ rọ́mọ yìí, kí n tiẹ̀ rọ́mọ yìí láàrin yìí.
Bẹ́ẹ̀ bí ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bí ẹ̀ gan. Even gan woman yẹn, every morning ló máa ń lọ sínú yàrá ọmọ yẹn tó máa gbọ́wọ́lé bẹ́ẹ̀, tó máa pray, tó máa rò bọ́mọ yẹn sì wà níbẹ̀. Kò give up. After 6 years, ọmọ yẹn á rí kókó lè ṣe ọpọlọ yẹn pé wọ́n lọ fún test, wọ́n ṣe everything ní this UK. So àwọn ò ní give up no matter what they say, no matter what. Alágbára kò sẹ́ni tó lágbára tó lọ́hùn. Àwọn lè lágbára bọ́, wọn ò lágbára tó lọ́hùn bó a ti tẹ̀sẹ̀ bọ́ nú omi, a ní sọ pé òtútù mú wa. A dẹ̀ ní jẹ́ kí ìrẹ̀wẹ̀sì tiwa kó kó bá bàbá ìmọ́lẹ̀. A dẹ̀ ní jẹ́ kí ìrẹ̀wẹ̀sì tiwọn kó tún wá tàn sí gbogbo àgbáyé. No, kò ń ṣàwọn nìkan là ń fight ìjà yìí. Ọlọ́run bá wa fight ẹ̀. Holy Spirit is fighting it for us. Kì í ṣe nípa agbára wa, Aláàjì. Wọ́n láwọn kan wá pẹ̀lú kẹ̀kẹ́, àwọn kan wá pẹ̀lú ẹṣin, ṣùgbọ́n àwa wà pẹ̀lú orúkọ Olúwa Ọlọ́run, pẹ̀lú orúkọ Olúwa Muhammed àti ẹlẹ́ṣẹ̀ kẹta ní gbogbo wa fi ń ja ìjà yìí. A dẹ̀ máa rí justice. So mummy, nǹkan tẹ́sán yẹn, àwọn ò gbà wọlé. Opinion tí yín nìyẹn, but àwọn ò lórí opinion yẹn.
Ṣé ti rí èyí ọ̀kìn? Èyí ọ̀kìn ní ọ̀làwọn ò gbà wọlé.
We will see the justice and ẹ̀ dẹ̀ máa rí pẹ̀lú ìgbàgbọ́ Ọlọ́run ní kì í ṣe nípa agbára wa.
Àmín.
Ẹ̀ máa lé tó bọ̀. God bless you, sir.
Ẹ ṣeun máa.
Ẹ ṣeun, Yèyé Ọ̀kìn wa o, Yèyé Ọ̀kìn gbogbo QH Radio yànyàn.
Inú mi dùn pé àwọn ìyá wa wọ́n létà.
Bó tẹ̀ jẹ́ pé ara wọn ń boil.
Bẹ́ẹ̀ ni.
Bí eyín kì í ṣe sọ.
Ṣùgbọ́n wọ́n létà corporate.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí i pé ẹni tó sọ̀rọ̀ yìí náà. Hello.
Yà Aláàjì.
Olórí ogun ò gbọ́dọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kàn yín ogun, jagunjagun ló ń bọ̀, balógun.
Jagunjagun ló ń bọ̀. Yes sir. Ẹ ṣe mọ̀ pé ẹ ti jẹ́ kí àwọn màmí gbà, ẹ ti jẹ́ kí wọ́n para díẹ̀.
Ẹ rí tí mò ń da omi tútù sí wọn lára, tí mò ń bomi tútù sáwọn mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe dá nìyẹn. Ṣe rí nínú ọ̀rọ̀ tí nínú voice message tí mo gbọ́ ẹ̀, ṣe rí nǹkan tí mo kàn fẹ́ kí àwọn màmí mọ̀ lórí QH Radio ni pé ìgbàgbọ́ tiwọn ni kó mú wọn lára dá. Ṣe rí nǹkan tí wọ́n bá ṣe pẹ̀lú ìgbàgbọ́, wàláhì yóò rí bẹ́ẹ̀. Tó dúró lórí òótọ́, tó dẹ̀ nígbàgbọ́, kò sí tẹ́nì kankan lè sọ. Ó máa rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ ní káwọn lọ ní orí ìgbàgbọ́ tó ń dúró sí yẹn, wọn ò ní láti bẹ́ẹ̀ nìkan jà. Èmi gan mo ti jókòó, mo ti wo ọ̀rọ̀ Mohbad pé ah, pẹ̀lú system táwọn mẹ́rin fi up Nàìjíríà yìí, ṣé a lè rí justice báyìí? Mo máa ń dárò nǹkan náà room mi ni.
Ẹ̀yin náà ti rò lọ́kàn, ẹ ti rò rí.
Mo ti ronú kan ara mi, mo wá wò pé nínú ọ̀rọ̀ onímọ̀ kan, ó ní Ibrahim, ó ní tó bá nígbàgbọ́, tó bá mú igi gbígbẹ tó mú sọ́wọ́ báyìí, tó dẹ̀ ń fomi ra lójoojúmọ́, ó ní tó bá nígbàgbọ́ pé yóò yọ ewé, ó ní yóò yọ ewé o, láì ṣe pé orí mọ́lẹ̀ o. Ó ní ìgbàgbọ́ ẹ̀ ní kó mú ẹ lára yá o.
Ayé ẹ wo olùgbàgbọ́ yẹn.
Ìgbàgbọ́ ni.
Nígbà tí ọ̀dẹ́ ń chase bẹ́ẹ̀ ni nínú ìgbàgbọ́ èèyàn, mo fẹ́ káwọn màmí lọ nígbàgbọ́, kí wọ́n má wo ẹntẹ́ni ẹ̀ sọ òǹkàkú. Ó ní a máa ń wo nǹkan from different angles ni.
Angles ní, bẹ́ẹ̀ni.
We have different perspective of looking at things. Ó ti yẹ yín, oníkálukú ó ní àtàfin tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó ti yẹ yín.
Àgbọ́yé.
So orí ìgbàgbọ́ tí àwọn màmí, ìgbàgbọ́ tá a fi ń ṣe é bọ̀ láti bí ó ti fẹ́ẹ̀ tọ́dún kan sí.
Àbí?
Orí ìgbàgbọ́ yẹn náà nípa máa rí iṣẹ́.
Ayé ọ̀la ni tẹ́ni o.
Kò sí nǹkan kan ju ìgbàgbọ́ lọ. Kò sí nǹkan kan ju ìgbàgbọ́ lọ. Orí ìgbàgbọ́ yẹn náà ní ká dúró sí. Ẹni tó sọ̀rọ̀ sí, ẹni tẹ́ play voice message wọn yẹn, bó ṣe rí lójú tàwọn ní nígbà táwọn náà ronú títí títí lọ, tí wọ́n ro bọ́ lọ bọ̀ pé ah, èmi náà ti ro nǹkan bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n lórí ìgbàgbọ́ táwa dúró lé o, ìgbàgbọ́ yẹn ní
Mr. Ibro wọn làwọn náà ti rò rí.
Bẹ́ẹ̀ni.
Mo ti rò rí tí mo ti jókòó nu kọ́nà yàrá mi báyìí, mo tẹ fóònù, tẹ fóònù, wá wò pé àṣà máa rí justice báyìí pẹ̀lú system táwọn ilé fi hàn pé pẹ̀lú àwọn èèyàn báyìí, ṣùgbọ́n kó sẹ́ni tó tóbi tó ju Ọlọ́run lọ. Nínú ìgbàgbọ́ wa sí Ọlọ́run, pọ́lọ́run ó ṣe é ní tá a fẹ́ ni kọ́lọ́run ó ṣe é, Ọlọ́run ó dẹ̀ ṣe é.
Àmín. Àmín.
Ó ti yín Àlàjì ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun sá.
Àmín o.
Ní tá a fẹ́ ni Ọlọ́run á dẹ̀ ṣe é, torí ọ̀rọ̀ yẹn ó rí bákan náà, ṣùgbọ́n nínú ìgbàgbọ́ tiwa sí Ọlọ́run tá a nígbàgbọ́ nú ẹ̀ pé yóò ṣe, yóò ṣe o. Tí o bá ní nǹkan láìfẹ́ yìí, tí bó ṣe ìgbàgbọ́ ẹni kó dúró, tí gbàgbọ́ èèyàn bá dúró, tí èèyàn bá ti lọ, tí rẹ̀wẹ̀sì bá ti lọ báyàn. Ṣùgbọ́n àwọn ọmọ mi rí kíní ìbí ìgbà tó pẹ́ ni ẹ fẹ́ kó rẹ̀wẹ̀sì wá, kò sí rẹ̀wẹ̀sì mbẹ̀. Ìgbàgbọ́ tí wọ́n pé no, àá máa rí káwa mọ̀ nínú tiwa pé àá máa rí, Ọlọ́run á lè ṣe bí àdè máa rí justice yẹn. Ẹ tó sọ náà, èmi náà ti rò rí o bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ní no go ibà á ti bẹ̀rẹ̀ bí ọdún kan sẹ́yìn, tàbí ẹ ó ti ń lọ lọ́wọ́ kó ọdún kan sìn.
Bẹ́ẹ̀ni.
Lágbára náà àdé níṣẹ́ lásán.
Àmín.
Justice yẹn a máa rí, justice yẹn a máa rí.
Àmín.
Káwọn máa mi ní sùúrù o. Ìyálóde, Ìyá Èkìtì, ẹ dákun, ẹ jẹ́ Àwọn olùgbẹ̀bẹ̀.
Ìyá Èkìtì mú mọ́ra. Ìyá Èkìtì mú mọ́ra ni mọ̀mọ́ fẹ́ jà.
Ẹ jẹ́ kí wọ́n wá sọ̀rọ̀.
Mọ̀mọ́ fẹ́ jà, àwa pamọ́ wọn lẹ́nu.
Ẹ jẹ́ ká dúró sórí ìgbàgbọ́ wa. Sẹ́rí mami tó tu tó pẹ̀tù sí àwọn èèyàn inú tó ń sọ̀rọ̀ láìpẹ́, bóyá kí ẹni méjì tó kọ̀ ẹ́.
Mrs. Ìlọ.
Mo láìpẹ́ yẹn sọ̀rọ̀ torí pé Mrs. Kílẹ̀ pọ̀ wọ́n.
Mrs. Abraham Ìlọ.
Abraham lọ yẹ, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Ẹ wọ́n ní sùúrù dáadáa. Ṣe rí gbogbo nǹkan, òkun ọ̀hún wá ru ká òkun ọ̀hún ṣe ru káwa ru náà ni ọgbọ́n lèèyàn dẹ̀ fi ń lo ní ayé yìí. Ó ti yé, lágbára náà, ìgbàgbọ́ tiwa á mú aláradá, ìgbàgbọ́ wa sọ́nà lórí justice for Mohbad yìí, Ọlọ́run á fún wa.
Àmín o, àmín o.
Ìjọ náà lọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ ká, mo ń sọ fún gbogbo àwọn màmí, gbogbo àwọn bá mi lórí QH Radio family wa yìí, ẹ má jẹ́ ká kọjú jojú lọ o. Ẹnì kan ò ní kọjú Olódùmarè lọ. Ìgbà tó lọ́wọ́ ṣe yóò ṣe bọ̀, ìgbàgbọ́ tiwa pé yóò ṣe bẹ́ẹ̀, n tá à ń fẹ́ yẹn yóò ṣe lágbára lọ́wọ́ náà. Ẹ kú ètò, ẹ̀jẹ̀ kẹ́lómi kọ́ Aláàjì.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun gan-an ni.
Ẹ máa expect gbógun mi o, gbógun mi ń bọ̀ mi o. Mo fẹ́ jáde gbógun mi o.
Ó dáa.
Aláàjì, ǹjẹ́ wípé Ọ̀túnba tí Ọ̀túnba bá wo orí ètò Ọ̀rọ̀ gbógun mi.
Abẹ́ ẹ̀gbọ́n kan tí ẹ̀gbọ́n kan tí Mr. Ibro Malaika sọ.
Ọ̀rọ̀ gbógun mi náà sọ, wọ́n ní gbógun mi ń bọ̀ láìpẹ́, ká mọ́ retí gbógun mi o. Àwọn náà dẹ̀ tẹ̀lé wọn. Balógun ní ká mọ́ retí gbógun mi láìpẹ́ o, ẹ̀dẹ̀ wọlé bẹ́ẹ̀ náà lóòótọ́.
Aláàjì, tá a bá pé orí àparò ajáko, ẹ fẹ́ pé ètò sà.
Àwa ni ẹ.
Yes sir.
Ẹ jọ sà, ẹ yá brief ni, mi ò gbọ́ message tó sọ fárábìnrin yẹn sọ, ẹ jọ sà.
Ẹni yẹn kàn sọ̀rọ̀ ni pé lójú tàwọn báwọn ṣe rí pọ̀rọ̀ yẹn ti pẹ́ jù, pé àwọn tí bàbá Mohbad ń bá fà á lágbára ayé ni wọ́n, pé òun ò ṣú ọ̀pá lè rí justice. Etí àwọn ìyá wa fi faraya nìyẹn o, ṣùgbọ́n ajẹ́ kan mọ̀ pé opinion tó nítọ̀hún nìyẹn ṣá.
Ẹ sà, ẹni tó sọ̀rọ̀ yẹn elérò kúkúrú ni.
Àwọn ò ti bẹ́ẹ̀ láti.
Elérò kúkúrú ni.
Àwọn ò gbọ́ advice àti.
Ó sọ̀rọ̀ bí ènìyàn, kò mọ̀ pé Ọlọ́run wà tó ní agbára lórí ayé àtọ̀run. Aláàjì, ẹ jẹ́ ń sọ kinní kan fún yín sà. A ti rí justice already. Màá sọ ìdí tí mo sọ pé a ti rí justice fún yín. Ṣé ẹ nígbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ mọ̀ pé wọ́n bully ẹ̀, wọ́n ṣe kinní kan là ń bá káàkiri.
Là ń gbọ́, ṣe ẹrántí gbà yẹn.
Bẹ́ẹ̀ni, bully and assault.
Kò yé wa. Ìgbà yẹn Wùmí náà ń ṣàánú fún, tí gbogbo èèyàn ń fún lówó, ṣùgbọ́n ní ìgbà tí Ọlọ́run máa gbé ìṣe ẹ̀dẹ̀ táṣìírí bẹ̀rẹ̀ sí ń tú.
Òótọ́ máa ní Aláàjì, kò wá sí tó ń ṣàánú òun mọ́.
Àríṣẹ́ Elégùṣì, ṣe understand?
Kò sí mọ́ o. Bẹ́ẹ̀ni.
Àdúrà tó jẹ́ àbúrò ààrẹ, àríró tó play ṣẹpẹtẹ́rì, àrí ṣèbí ṣẹpẹtẹ́rì ni gbogbo èèyàn kọ́kọ́ ń tẹ̀lé, tí mọ̀dà fọ́ká ń wọ́wọ́ tó fẹ́ ra pósí, tó ń jó kiri, tó ń dunnú, tó ń yọ̀.
Àti tó ń tó
Òun àti eléyìí tó ń pè ní eléyìí tó lọ́jà lábùjá láìpẹ́ tó fọlọ́pàá fún ìkìlọ̀ orúkọ ẹ̀.
Tó ń tó díke.
Tó tó.
Tó tó díke. Ṣé ẹ ibẹ̀ yẹn? So kí ló wá dé káàkiri gbogbo ibẹ̀ àti ní justice kọ́kọ́ wọlé káàkọ́ kọ́kọ́ ṣẹ̀wọ̀n ló kù.
Kán mú wọn officially.
Ẹ́ẹ́, àti ní justice already. Ẹ sà, ìgbẹ́ kékeré láàrin àwọ̀ ẹ̀wọ̀.
Ọ̀rọ̀ rèé.
Bá tó lójú.
Wọ́n láti rí already, ó kàn ṣẹ́kù kan lọ mú wọn tó ṣẹ́kù nìyẹn.
Ló kù náà. Ẹ sà, ibo ni mo ti fẹ́ rí Sam Larry báyìí tí ni mo pápá yẹn ni pé wà láwọn tó pa Mohbad. Ó ní all station is settled, pé inú fíìmù lòkù ti ń yọ síyàn tó ti gbé sí àbí níbi tá a ti ń fa wàhálà ẹ lọ ní ṣẹ̀gbẹ̀tẹ́rì tó ní òun mọ kankan. Ó nínú ilé ló kú sí, ó ní kò ń ṣètà ló kú sí, ó ní ìta ní kámẹ́rà wà, ó ní ilé ní Mohbad kú sí. Nínú wàhálà tá nínú gbogbo nǹkan tá à ń fa ẹ̀, mo sọ pé ká máa wọ́ wọn, ká sokùn mọ́ wọn lọ́rùn. Ibẹ̀ ló fúnra ẹ tí wọ́n pọ̀ nǹkan ló nílé àbí ṣèbí náà láti ibẹ̀ ni ọba Elégùṣì ti jáde náà pé a ò lè rí justice sẹ́, tó ti fọlọ́pàá mú everybody. Ẹ wá sọ pé àti rí justice, kọ́kọ́ jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n, eléyìí tá a ṣe 30 years, eléyìí tá a ṣe 20 years, àti rí justice. Elérò kúkúrú la ẹ ṣàjẹ́ sọ kíní kan fún yín, ó lè pa èèyàn kí ìran ní olú ẹ máa jẹ̀yà ẹ̀. Ẹ̀jẹ̀ èèyàn ló kì í ṣe wúlẹ̀ ló pa náà. Ìgbà tó náà gan dá ọ̀run àti ayé, òun fúnra ẹ lára ẹ ò lè dá èèyàn o. Ó pe àwọn áńgẹ́lì ni o, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Ó wá wu ẹnìyẹn, kí ló lè ṣe fún ẹ? Ó wá lọ pa. Irú business gbá báwo lè bá tiẹ̀ ṣe ẹ bá tiẹ̀ gbọ̀ngàn tí màkẹ́ tiẹ̀ fi eliminate bọ̀bọ̀ yẹn ni pé ó ń wò pé ìwọ tó ti gbé mi níṣẹ́ lọ, ọjà náà máa ń pè wọ́n, wọ́n sọ̀rọ̀ tán. Okay, along that line ni Wùmí ti fi ara ẹ̀ gbá ló lọ́ fara ẹ̀ gbá ọfà fún máa yẹn tó yún dẹ̀dẹ̀. O tún wá ń kígbe ọmọ mi kó fẹ́ ju ọmọ mi sí inú odò. Nǹkan tó kàn máa yẹn lára nìyẹn dá àbò lórí burúkú ni ẹni ìwọ tó ẹ pé ẹ̀yà ó tó ẹ kó tó máa dọ̀bálẹ̀ fún mi pé nǹkan tó fi waste life bọ̀bọ̀ yẹn nìyẹn. So gbogbo wọn láti mọ̀, a ti mọ̀ already, wọ́n dẹ̀ mọ̀ pé a ti mọ̀ wọ́n. So kí la wá sọ, ta ló wá sọ bá lè rí justice ẹ̀ mọ̀ bóyá ẹnìyẹn ò pé kọ́kọ́ mú wọn kí òfin kan jẹ́wọ́ wọn ní káàdẹ̀mẹ́lẹ̀ tá a máa lagi mọ́ tá a bá ti rí. Ẹ ṣé àlàyé, ẹ jẹ́ kéèyàn mi wọlé sọ.
Ẹ ṣeun sà, gbogbo mi wà. Hello ma.
Hello.
Ìyá àwọn ìwé.
Àǹtí Madina.
Ìrọ́.
No, yeah, our boys.
Ah, ẹ wo ìyá àwọn boys, Ọlọ́run tiẹ̀ mú ìwà rọ̀lẹ́ yìí. Ah, fún èbó.
I will try. I will try. I will try.
Èbó àárín méjì ẹ tún máa ń pa, ẹ tún máa ń létà dàrú náà ní létà.
Ó yẹ bá wa dá sí i.
Oh my God.
Ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò.
So, wallahi tallahi, sọ́mọ́ bí lálàsí láwùwà. When I heard, nígbà tí mo gbọ́ voice note yẹn, inú bí mi ṣù, like, inú bí mi gan, like, I'm so upset because I don't know ẹni tí lady yẹn jẹ́ and ẹni tó send ẹ̀, I'm not sure.
Ẹ má bínú.
I understand everybody have right to see opinion wọn. I agree. But they play my fans ní lady yẹn. As a matter of fact, they play our fans ni. Because rubbish, nonsense ni to me that lady was saying. How dare ta ni lady yẹn tó ń sọ pé àwọn alágbára ló wà ní nǹkan ní pé Baba Mohbad ò lè get justice. Who is she to say something like that? Because nígbà I remember nígbà tí Timothy, right? Ṣebí it took them 2 years kó tó get the justice fún. Ṣebí àwọn alágbára náà ṣáà ni ni wọ́n bá jà.
Another thing
Ṣebí àwọn alágbára ni wọ́n bá jà. But the reason why tó lè get justice fún is because our family, they stick together. All the family stick together.
Ibi tí problem ti wá, ọ̀dọ̀ ya Mohbad ni.
Exactly, because tàwọn Mohbad, only the
Kó jẹ́ pé ìyá àti bàbá jọ wà báyìí.
Ọjọ́ tí ń pọ̀.
Exactly. Tá pé bàbá, I mean, bàbá nìkan kọ́ ló ń jà, the mother, the brother, the sister, all the family tí wọ́n bá ń jà, wọ́n máa wà ní 75% already on injustice.
Tán dúró sójú kan báyìí.
Yes, they will be like 75 already. So by the time they will get 100%, nobody will know because God is already going to finish up the work that He started. So who's that lady to sọ pé, oh, wọn lè rí justice pé kọ́ gbàgbé ẹ̀kọ́ lọ sí? No, it doesn't work like that. Will she accept if something like that happens to her? So wọn náà máa gbàdúrà kí nǹkan kó náà gbàdúrà kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí. Like, what kind of rubbish is that? She talked all that nonsense ní pé kọ́ lọ gbàgbé àwọn alágbára. Who is those people? Who is those people? Ta ni wọ́n? Tàbí káwọn lọ kúkú lọ pa ọmọ wọn tó bá fẹ́ fi àwọn ọmọ èèyàn ṣe sacrifice, káwọn lọ fa ọmọ wọn ṣe sacrifice so they can know how it feels.
Ẹ ṣeun àǹtí Mọ̀dínà.
It don't make no sense.
Àǹtí Mọ̀dínà, ẹ ṣeun.
So yes, I'm sorry, but that thing is pissing me off.
Ẹ má bínú.
Ó piss me off gan.
Ẹ má bínú náà ni.
So she needs to be mindful of what she say. As a matter of fact, kó tẹ̀ má send the voice note mọ́.
Ó ti yé mi.
Because inú kàn bí mi ni, kó má send voice note mọ́. Because we don't wanna hear that nonsense, that rubbish.
Ó ti yé wa.
Thank you, sir.
Àǹtí Mọ̀dínà.
Ìyá àwọn boys.
Ah, àdúrà kẹ́ńjìnì Akínọlá mọ̀ wọlé ni mò ń gbà o. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ o. Hello.
President.
Ah!
Hello, hello.
Hey.
Tẹ̀síwájú, Aláàjì.
Ẹnjìníà, ṣé ẹ sá ti mu epo kẹ́ tó, ṣé ẹ ti mu epo kẹ́ tó wọlé?
Kó fi rọ̀ yín díẹ̀.
A máa ṣe sùúrù ni.
Ah, àdúpẹ́.
A máa ṣe sùúrù ni. Ṣùgbọ́n sùúrù tàbá máa kẹ́rí ọ̀rọ̀ tí ẹni yẹn sọ. Mo rí èsì ọ̀rọ̀ tí ẹni yẹn sọ látìgbà tẹ̀ ti play voice note yẹn fún wa títí débi ní pé ká tẹ̀ dá dúró kábẹ̀ sí sọ̀rọ̀ lé lórí. Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Mo rí èsì ọ̀rọ̀ yẹn, 0 over 100 ní ọ̀rọ̀ yẹn. 0 over 100.
Ọdún kò sí tó bá nínú opinion tí wọ́n yẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní 0 over 100.
Obìnrin yẹn nìyẹn. But opinion tọ̀dọ̀ tèmi is 0 over 100. Instead tí obìnrin yẹn ó máa náà máa fi gbé gbogbo ìdílé aláyọ̀ wa ní gógó. Èmi ni máa kọ́kọ́ gbé ní gógó.
Bí àṣà yé bọ̀ wọ́n.
Ayé bọ̀bọ̀.
Yes sir.
0 over 100.
100 ní zero.
Obìnrin yẹn sọ is zero, capital zero. Nígbà tó bá jẹ́ wípé ó bá jókòó tó rí i pé Ọlọ́run fún òun ní orí ọ̀fẹ́, òun ní oyún 1 second tó fi mú 1 minute, tí 1 minute fi di 1 hour, tí oyún yẹn fi dúró sí i lára, tó wọ́n bẹ̀rẹ̀ sí kà á ní ọjọ́ kìíní tó fi pé oṣù kẹsàn-án, tó fi lọ sí labour room, tó fẹ̀dí, tí obìnrin fẹ̀dí, torí pé ah, kìíní yóò yí sí kò ní jáde kó ṣe voice note yẹn. Ohun tí wọ́n ti ń retí tipẹ́tipẹ́ wípé ká ṣe tí a ṣe, òun ni obìnrin ti jókòó nínú kánkọ́ọ̀sì wọn lọ́ fi rán wípé ó ṣe voice note yẹn kó send ẹ̀ sí wa. Wọ́n ti ń fẹ́ wípé tá a bá kígbe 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 títí àá gbé ọ̀rọ̀ justice.
Ṣé ń gbé point yẹn ayé?
Ṣùgbọ́n gbàgbọ́ tí wọ́n rí pé ìgbà tó ti wá rí pé wọ́n bá sá lọ sókè, tó ń sá lọ sísàlẹ̀, orí ikọ̀ náà ló yá sí, ló fi jókòó, lọ́wọ́ fi ní kó ṣe voice note yẹn. Ẹni yẹn mo sọ fún un kó tó gbé mi ní gbogbo 100 ni kò kọ̀ọ̀kan, nítorí tó bá fi wọ́n fi iná sí gbogbo àwọn ẹni bí ẹ tó fi dúró ìjó òun nínú ọmọ kan ṣo tó bá ní, báwo ló ṣe máa rí lára ẹ̀? Tóun ni Ọlọ́run ni gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ wá ń sọ, tó ń kígbe pé bàbá Mohbad ò lè rí pé ọmọ lòun jẹ́ níwájú Ọlọ́run ni. Ṣé kò wọ́n ẹgbẹ́ Ọlọ́run ju òun lọ ni? Ọba ìgbẹ́jẹ̀ Lẹ́gùṣì, ṣé kò wọ́n ẹgbẹ́ Ọlọ́run ju òun lọ ni? Kí wọ́n ti sapá wọn ni? Kí wọ́n wá rí pé yẹ kí Ọlọ́run ọba làṣẹ, tọ́lọ́run ló dẹ̀ máa ṣe. Ìwọ́n ní tọ́lọ́run ló sì máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Lọ́rọ̀ yẹn débi tó gbélé. Kò yẹ kó dé kókó sẹ́ẹ̀dì pẹ̀lú òkè ẹ̀. Opinion ti tiẹ̀ nìyẹn, opinion ti tèmi lèmi sọ yìí. Ó yẹ kó fi ṣírò wípé kó tó tọ́ ọmọ ní ọjọ́ kan ṣoṣo ti bí, tá a fi kà á ní ọjọ́ kọ̀ọ̀kan, tá a fi rí 27 years tó yí sì ni kò yí sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá yìí ó lọ gba owó gbẹ́pọ̀dé lọ́tà
Dublin.
gbẹ́pọ̀dé nígbà tí ọmọ yìí wọ́n wá ẹni wá jókòó wá pé kí bàbá Mohbad kó lọ gbé Mohbad kó lọ sí. Mo sọ mo ní Mohbad ní ìsí rí lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ṣó ni mo sùn ní mo rí, mo dẹ̀ sọ ní orí program ní ọjọ́ yẹn. Mo ló rán mi sí bàbá ẹ̀, ó dẹ̀ rán mi sí gbogbo ẹbí wípé tí bàbá òun ò bá rí justice, bàbá òun ò gbọ́dọ̀ sí òun. Bàbá lọ́ba, tẹ́ ẹ̀ bá ti rí justice, tẹ́ ẹ̀ bá ti rí justice fún Mohbad, ẹ má sin Mohbad.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má sin Mohbad. Nítorí gbogbo àwọn tó jáde tó ń sọ̀rọ̀ yìí, opinion ti tiwọn ni. Gbogbo àwọn tó ń jẹ́ èèyàn bí wọ́n ní pé Ọlọ́run ju àwọn lọ. Wọ́n mọ̀ pé Ọlọ́run ju àwọn lọ náà. Ní gbogbo ipá àti agbára wọn tó ń tà. Ibi pẹlẹbẹ sí ní ọ̀rọ̀ wọn fi ó yẹ. Ọ̀bẹ wọn fi lélẹ̀. Bó ló ṣe ṣe báyìí? Ọ̀rọ̀ tí obìnrin sọ, ó kú díẹ̀ káàtó o. Èmi ò gbọ́ ọ̀rọ̀ yẹn wọlé o. Aláàjì mi gbá wọlé rárá.
Ẹ ṣeun ẹnjìníà, inú mi ti ẹ̀ dùn, inú mi ti ẹ̀ dùn pé ẹ̀jà jù báyìí.
Wọn ló dẹ̀ fẹ́ láti bẹ̀ tá a bá
Ẹ̀yin méjì tá a bẹ̀rù, ìyẹn Èkìtì náà gbé mọ́ra. Aláàjì, ibo lobìnrin yẹn wà? Mo rò pé ṣé mọ̀mọ́ fẹ́ lọ́ọ́ bá ní. Ẹnjìníà, ẹ ṣé gan, adúpẹ́ lọ yín o.
mo
Ẹ ṣeun ẹnjìníà, ẹ ṣé gan sir.
ẹ jẹ́ ọ̀dọ̀ ẹ máa fètò lọ.
Yes sir.
Bọ̀dọ̀ ọ̀rọ̀ yẹn capital capital no capital zero over 100.
Wọ́n ní 0 over 100.
Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni, burúkú lẹ́nu ẹyẹ. Ẹ máa fètò lọ.
Ẹ ṣeun ẹnjìníà, ẹ ṣeun sir. Ọ̀rọ̀ náà ní agbára. Ayé gbẹ̀ngbẹ̀, gbogbo ẹ̀ kúkú ń tò lọ bá a ṣe fẹ́, gbogbo ẹ̀ ń tò lọ.
Alhaji.
Ẹ kúrò lẹ́ sà.
Mọ́mì wa Chief Mrs, mọ́mì wa Chief Mrs Ọmọwá,
Hello.
Wọlá, ẹ káàbọ̀ sílẹ̀ tí.
ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ àwa nìyẹn, kúrò lẹ́ sà.
Lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò báyìí, gèlè ni mo fi dá ìmọ̀, mo ní gèlè mọ́mì rèé.
Ẹ ìyá ọkọ mi máa ní wọ́n ìyá ọkọ mi ló wà lórí DP, èmi kọ́ ló wà bẹ́ẹ̀.
Mo ṣe bẹ́ẹ̀ yín ni. Ó ti tán, ó ti tán.
Ní mother in-law mi ni change picture yẹn ni mother in-law mi ló wà bẹ́ẹ̀. Kú ètò sà.
Ẹ wo ọ̀rọ̀ rẹ o.
Ẹ sà dó. Ó ga, ó ga. Mo join in between, but ẹ ti bẹ̀rẹ̀ sí play message yẹn kémi tó gbọ́. So ẹ rí pé gbà yẹn mo fi send message pé ṣé ẹni yẹn wà online ni àbí voice message, because ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó.
Okay.
Whoever tí bá send message yẹn, èmi ò believe pé ẹni yẹn wà fún justice. Although mummy Abraham Ìlọrí ìlọ wọn sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ máa lo diplomacy. The way she actually portrayed the messages, it doesn't actually look as if she's for justice. Definitely not.
In two ways ni ìsáyẹ́dà kò jẹ́ pé wọ́n rán woman yẹn ni kó pretend. Ọ̀rọ̀ burúkú ló sọ jáde lẹ́nu. Ó lè máa gbọ́ wa o, ọ̀rọ̀ bóyá pé mi ò ń dá sétò, but eléyìí ó kù díẹ̀ káàtó, because yìí tó tiẹ̀ sọ tó really wà tó really bad tí ò yẹ kábíyá máa sọ jáde ni pé bàbá lọ́ba is doing that to make money, pé at least pé fún selfish interest. That shouldn't have come out of her mouth. Náà bọ́ social media ṣó easy kan kí náà ọmọ jóyàn ni tó ń sọ pé bóyá àwọn bí nípò ń kálukú ló ń make owó, so Wùmí náà ti ṣòwò spam tèèyàn kan ló ń dọmọ. Rubbish ló ń sọ. Tí ò bá jẹ́ kan lára àwọn tí àwọn people yẹn ó mọ Wùmí ọ̀ kó jẹ́ kan nù tí wọn. So gbogbo èyí tó sọ, ìyálòdì sọ̀rọ̀, ẹ̀ fọ́ sọ̀rọ̀ àkó nǹkan gbogbo Wùmí ti sọ̀rọ̀ because àti tí justice lè lè gbogbo àwọn tó wà involved ni, because kò síbi tá ti máa sọ̀rọ̀ Sam Larry sí, èpè burúkú làwọn èèyàn ń ṣẹ̀fù náà. Bó tẹ̀ jẹ́ pé òkè tí ẹ kan mọ́, ó dà pé bóyá ó kàn bully kò ń pọ̀ ẹ̀.
Ìfà tiẹ̀ gan tó wá kéré nù ti.
Bọ̀ títí ẹ̀ bọ́n bá ṣe àwọn tó wà lórí social media, kò síbi tó ti lè sọ̀rọ̀ ẹ̀, èpè burúkú làwọn èèyàn máa ń gbé fún role tó play nípa life bọ̀bọ̀ yẹn tó fi di pé ọmọ ọlọ́mọ yẹn tó ń padànù. So gbogbo kíní yẹn wà glaring. Nàìjíríà tó ṣẹlẹ̀ sí ni tó bá yẹ pé UK, báwọn mọ́mí wa ṣe máa ń sọ, tó bá yẹ pé UK, case yẹn ò lè kọjá 2 weeks tó máa ti parí ẹ̀. Èyí tó take wọn ní one year, alágbára ayé kan ló wà ń bẹ̀. Bíbélì sọ pé ó ní aṣiwèrè ikú, ó ní ó ló sọ pé Ọlọ́run ò sí, ó ló ń bàjẹ́, ó ń ṣiṣẹ́ ìríra wọn. Ẹni tó sọ̀rọ̀ yẹn, ó ti di pé Ọlọ́run ò lè jà, Ọlọ́run máa jà bọ̀. Kó tiẹ̀ jẹ́ kíjọba gan sọ pé àwọn ò ṣe ẹjọ́ mọ́, rather than kó máa sọ pé kan lọ sin ọmọ. Sọ ọ̀rọ̀ burúkú ni ẹni yẹn sọ, and I'm sure pé kò ní God láti pè sórí PH Radio, but and I'm very sure pé ẹni yẹn ó possible kó máa gbọ́ wa, so náà ti
Wọ́n tiẹ̀ máa gbọ́ gbogbo tó kálukú sọ náà ni wọ́n tún máa gbọ́.
Definitely. Á dẹ̀ mọ̀ pé yes, pé kò easy nǹkan tó sọ yẹn, kó náà kó gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀, kó lè mọ bó ṣe rí lára. Ọlọ́run á túbọ̀ mú yín dúró sáyé ẹ̀ ṣiṣẹ́ ẹ̀ try gan ẹgbẹ́ kọ̀ọ̀kan báyìí làwa dẹ̀ ń jọ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé pé àfikún justice mọ́ bọ̀ṣẹ́ mọ́ pé ńgbà mí àwa tó ń ṣiṣẹ́ báyìí ní two times tá a bá ní a fẹ́ fi rest ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run Elédùmarè á túbọ̀ wà pẹ̀lú gbogbo wa sà.
Àmín. Ẹ ṣé mọ́mì.
Ẹ kú ètò sà.
Mọ́mì wa Mrs. Ọmọwá, ẹ ṣé mà.
Sà.
Hello. Hello.
Hello.
Ambassador kọ́ yìí.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa.
Àwa nìyẹn o.
Ọjọ́ ìjà ò sí o.
Nìyẹn o.
Ìjà ò gbọ́dọ̀ sí o.
Àwa nìyẹn. Àwa nìyẹn o. Ẹ̀yà ìjàkọ́ ìjàkọ́. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ tèmi kò ní pẹ́ kọ́mọkówó náà máa ṣe.
Kàmọ́ kóbó ni.
Ẹ àwọn àgbàlagbà sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ la fi dáyé, ọ̀rọ̀ la fi dóhun gbogbo. Ó ní ọ̀rọ̀ ní gbogbo gbogbo, lẹ́yìn ọ̀rọ̀ kò tún sí nǹkan kan mímọ́. Ṣé sọ̀rọ̀ ó sọ̀rọ̀, àsọ pé ó sì sọkúsọ, òbí náà jẹ́ ló sọ. Ṣé rí ẹni tẹ́mi ò bá ẹni tẹ́mi ò ẹni tí mo lè tẹ́mi ò bá bá wí, tí mo lè bá wí, òun nìyá àmọ́lẹ̀. Ṣé mo pé tó bá pé ńgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, torí pé tọkọ kíbọ̀ sí pé ẹ gbà mí o, tí gbogbo àwọn yẹn dìde ńgbà yẹn tí ò lé owó, ọ̀rọ̀ yóò bá ti níyẹnjú. So ẹni tó sọ̀rọ̀, ó ti wò ó pé ìyá ọmọ tó ní ọmọ kò jà fọ́mọ. Èrò tèmi ni mò ń sọ yìí o. Bí ohun tẹ́nìyẹn rò nìyẹn pé à tí bọ́rọ̀ ìtìrí nígbà tí ìyá ọmọ gẹ òdìdé sọ̀rọ̀ ọmọ tí ọ̀rọ̀ ọmọ ọ̀kan lára tí lọ patí, bóyá nàlẹ́ ni ẹ fi, bóyá ẹ gbọ́ mi dáadáa o, bóyá nàlẹ́ ni ẹ fi mú message yẹn jáde ìyẹn bẹ́ẹ̀. And then nígbà tí ọ̀rọ̀ tí ẹ bóyá ohun tẹ́ni ẹ dúró papọ̀, nígbà tí bàbá àmọ́lẹ̀ lọ sí pàǹtí, tí àwọn òjòyè ń sọ pé ṣebí ilẹ̀ kan ṣoṣo làwọn máa tà, tí ọ̀rọ̀ yóò fi ní níyànjú, bóyá ohun tẹ́ni ẹ dúró papọ̀ nìyẹn, tó wá jókòó nínú kọ̀rọ̀ ẹ̀, tó wò pé ǹjẹ́ tọ̀rọ̀ yìí jẹ́ kí n kú, bọ́rọ̀ yìí ti ń lọ yìí tí ò ní jẹ́ báyìí ló máa rí. Ẹni ẹ rò èrò tiẹ̀ ló sọ, èrò tiẹ̀, because ó ti wo gbogbo bí wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́tún tó ń fa lọ́sì, lòun náà fi jókòó papọ̀, ló fi rò papọ̀ níyà ọ̀rọ̀ ló fi rò papọ̀ pé òkè báwọn yẹn ti ń bọ̀rọ̀ yìí lọ yìí, àwọn ọlọ́pàá ò dá sí, àwọn ọlọ́pàá, àwọn tó yẹ kí wọ́n pè wọn ò pè wọ́n, àwọn tó yẹ kí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọn ò fọ̀rọ̀ wá lẹ́nu wò. So bóyá ó tẹ́nìyẹn rò Ẹni tó sọ̀rọ̀ náà, ó máa padà wá bọ̀ wá yọ̀ mí.
Àmín.
Ó máa padà wá pé ẹ̀yin èèyàn yìí ẹ̀mí sẹ́ni ọ̀rọ̀ tá à ń bá lọ yìí, ó dàbí ọ̀rọ̀ football ni o. Àwọn tó bá rí àwọn kan, kóòtù á change àwọn kan pé ó yá, ìwọ ẹlòmíì, ìwọ tó lọ gba wíìgì. Ẹ tẹ bá wù tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn tó ń dá sí tẹ́lẹ̀, ó ti àgbúrò wọn mọ́ dàbí alára. Àwọn set mi là tún gbọ́, àwọn silent listener ló ń bọ́ síta nísìnyí. So bọ́lá yìí ti ń lọ nìyẹn. Aláàjì, ẹnìkan wà tí mo fẹ́ kẹ́ bá wa wá jáde o, Ẹnjìnìà Kúnlé tó wà lamẹ́ríkà, àgbúrò ọmọ láti ìjọ 3 o.
Ok, àwọn náà máa ọ̀rọ̀ gidi lẹ sọ, àwọn náà wọ́n máa gbọ́ wa, wọ́n máa rí pé béèrè àwọn.
Ẹ̀yà abèrè wọn o, kọ́mọ́dà tó bá abèrè wọn o, abèrè wọn o. Tó bí èrò tèmi lèmi sọ jáde yìí o. Ẹni ẹ̀rẹ̀ sọ pé mi ṣe ti ro àwọn incident tó ti ṣẹlẹ̀ tí ò sí òdodo, táwọn ọlọ́pàá ò sí kankan, tó bá dẹ̀ tó àwọn òjòyè ọba dẹ̀ tó bọ́ síta tí wọ́n ń wí kàlàkàlà. Ọba tún sọ fún èyí tó wà l'Àbújá, èyí tó ṣe protest, tó ní pé wọn ò lè tó bá gbogbo ẹ̀ ní gbogbo tẹ́nìyẹn rò papọ̀ nìyẹn tó fi sọ̀rọ̀ jáde. Bí èrò tèmi o.
Ẹ ṣeun.
Tó mi mọ́tẹ́ lómi ò bẹ̀ èmi tó, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé àwa máa rí dájú òdodo kúrò àti nbẹ̀tẹ́ mi ń bẹ láàyè.
Àmín.
Kò sí ẹnikẹ́ni wa tí ó yọ̀dà bí ọwọ́.
Àmín, ambassador.
Bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣe gan ni, Ẹ ṣe gan sà.
Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ òtẹ̀
Hello. Hello ma, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ̀rọ àṣà ẹkújọ́ 3 sà láti Ìjẹ̀bú-Òde.
Mọ́mí wa láti Ìjẹ̀bú Òde, ẹ káàbọ̀.
Ẹ̀rọ àṣà ẹkújọ́ 3, adúpẹ́ ta gẹ̀ẹ́sì lé ni o.
Ẹ rí pọ́ ga mo tiẹ̀ tí ni mo fẹ́ sá lọ.
Ẹ má sá lọ torí tiwa náà lẹ ṣe wà ń bẹ̀ o.
Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí.
Gbà á da lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo ìgbìyànjú yóò ní já sásán lágbára Ọlọ́run. Mo kí gbogbo ilé o.
Akínyìn o, gbogbo ilé ń kí yín mà.
Àǹtí Àdùfẹ́ ayé bọ̀bọ̀, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín mà.
Ẹ kú iṣẹ́ sà.
Yes ma.
Ẹ rà sà. Ẹ mo fẹ́ message ni mo fẹ́ pass. Mi mọ̀ bóyá message ẹ Alájì, mo fẹ́ pass message across ni so that àwọn èèyàn lè bá a ṣe prayer. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín mà.
Mo rí i pé ní last week torí mo ti ń try láti reach out, but torí network, mo rí i pé bàbá Mohbad ó wà pẹ̀lú ọmọ yẹn, pé wọ́n de ọmọ yẹn lọ́wọ́ àti.
Ok, ìyẹn pé ẹ rí lójú oorun àbí?
Wọ́n bẹ́ẹ̀ ni sà.
Ok.
So wípé wọ́n dè lọ́wọ́, wọ́n dè bí ìgbà tó ń de spirit èèyàn mọ́lẹ̀. So bàbá ẹ̀ wá sọ fún pé ó yá, kó jẹ́ ká lọ, pé time ti ń lọ. Ó wá ní à kọ́ ní sùúrù, kọ́ ní sùúrù bọ́. Nínú àlá yẹn, bàbá ẹ̀ ò lè tú bọ̀. Mo wá rí ọ̀rẹ́ kan tó dúró tì, ọ̀rẹ́ yẹn ò dá sí wọn, ṣùgbọ́n ìyẹn wà láàrin bàbá àti òun bọ̀, wọ́n de spirit ẹ̀yẹn mọ́lẹ̀. So a kàn máa tún rọ àwọn èèyàn pé kọ́ máa gbàdúrà. Yóò dàbí pé bí kinní yẹn ṣe rí lẹ́nu ọjọ́ 3 yìí, bí ìgbà tó jẹ́ pé ó ń die down, ó làwọn èèyàn ṣe ń sọ̀sọ̀kúsọ, làwọn èèyàn ṣe ń sọ pé òun ò rẹ ẹni tó sọ pé wọ́n rò pé wọ́n lè rí justice lórí ẹ̀, because àwọn èèyàn most people aláìgbàgbọ́ ni wọ́n. Ibi tá a dẹ̀ dé yìí lórí ọ̀rọ̀ yìí, kò yẹ ká relax rárá, ó yẹ ká túbọ̀ máa gbàdúrà ni.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa gbọ́ àdúrà yẹn.
Àmín.
So bàbá ẹ̀ gangan, bàbá ẹ̀ nìkan gangan ló dúró tì, kò sí any other person. So bàbá gan, wọ́n nílò àdúrà láti fi ran òun gan fúnra rẹ̀ lọ́wọ́ nípele tán dé nsìn. Wọ́n nílò àdúrà torí pé bàbá yẹn gan nínú àlá yẹn, it's like pé bàbá yẹn gan wò pé ó yá, jẹ́ ká lọ. Wọ́n sọ pé àṣé wọn ó ṣe ẹ̀rí pé wọ́n dé òun ni. So bálá yẹn ṣe rí nìyẹn sà.
Ẹ ṣeun
So àwọn màmá wa, àwọn grandmas, kọ́ bá a tún gbàdúrà sí, Ọlọ́run á gbàdúrà wa sí.
Àmín mà.
À á ṣàṣeyọrí lórí ẹ̀yìn.
Àmín Ọlọ́run, àmín.
Ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́. Ẹ lẹ́ kúrò lẹ́ mà.
Ẹ kúrò lẹ́, Aláàjì.
Mọ́mí wa Aláàjà Anímàṣàun.
Ṣe rí ọ̀rọ̀ tí obìnrin yìí sọ? Obìnrin ò lọ́lọ́run o, mi ò rò pé ó lọ́lọ́run. Ó tiẹ̀ pé gbogbo wọn pé wọ́n ní àwọn tó lẹ́kàn tó lè kánná ní gbogbo kìíní. Ṣé kò ro bí òun ṣe wálé ayé àti gbogbo ohun tóun gbé ṣe àti sísùn òun, jíjí òun, Wípé kò mọ̀ pé kò sí ohun tọ́lọ́hun ò lè ṣe. Ṣé obìnrin yẹn ò rò ó ni? Ohun tí bàbá Mohbad ó dúró tọ́lọ́hun ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe ń níyànjú bọ̀ díẹ̀díẹ̀. Ó dẹ̀ ti níyànjú tán. Gẹ́gẹ́ bí kí náà ti ń pè ṣe sọ, gbógun mi ṣe sọ, gbogbo ẹ̀ ti níyànjú tán. Ọ̀rọ̀ yẹn ṣe ni inú ń bí mi ni mò ń wò pé kí lóbìnrin yìí sọ yìí, kí lóbìnrin yìí sọ yìí.
Ẹ bá a ṣe sùúrù.
Òbí kò tó rò, ìròkúrò ni wàláì, ìròkúrò ni gbà gbà, ìròkúrò ni o, wàláì, ìròkúrò lóró, ìròkúrò completely completely. Ah, ó ga o.
Ẹ ṣe mọ́ mi wá.
Mi ò rí rí o. Anyway, gbogbo ẹ̀ ló máa níyànjú, á dẹ̀ ṣojú ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run la ṣe máa gbogbo justice.
Àmín, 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 àmín.
Àmín, ẹ ṣe mọ́ mi.
Ẹ ṣeun ma.
Àní bàbá tì.
Àmín ma, àmín ma, ẹ ṣeun ma, yes ma.
Okay, yeah.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Tó a kí mọ́mì wa, Grandma QH Radio, ìyá wa láti Amẹ́ríkà, mọ́mì grandma fún QH Radio ní gbogbo Amẹ́ríkà.
Akí wọn, akí wọn káàbọ̀.
A kí mọ̀mọ́ o, májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún QH Radio. A kí mọ́mì pé wọ́n kó àtàrọ̀, mo ṣe rí message wọn sìn. Hello, ẹ kúrọ̀ lẹ́ mà. Hello mà. Hello. Ẹ jẹ́ àwò tìbí. Hello. Hello.
Hello.
Ajírọ̀bà kọ́ yìí.
Hello. Ah, Ajírọ̀bà ni o.
Ẹ káàbọ̀ sáà.
Ajírọ̀bà gbogbo lé Mr. Ọ̀nà fún kíyín o.
Ah, wà nìyẹn o. Ah, my padi, Mr.
Ẹ ṣe ẹ kú tọ́jú wa o.
Ofuwa.
Àrọ́wọ́ yìí sọ ṣe sá o.
Another Mr. Onofu is a counterfeit.
It's a counterfeit.
Ó ga.
Ah, Alhaji, quick one. Ah, ṣe rí voice note woman yẹn. Àfẹni tí ò bá ń ṣe òbí, àbí tí àfẹni tí ò bá ń ṣe ẹni tí ó ní tó ní pẹ̀rẹ́. Ẹ tẹ́ tó mọ nǹkan tó jẹ́ ọmọ jẹ́ ló máa ní voice note ò bá òun. Ṣọ́ọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Number one, ẹ jẹ́ àwò ṣe rí voice note yẹn, ẹni tó wá sọ voice note ẹ play yẹn, onítọ̀hún ẹni tó mọ in and out Wùmí ni. Ṣọ́ọ̀ mi yé yín? Tó mọ gbogbo àwọn tó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá pátápátá láti tẹ́ bá gbọ́ tẹ́yàn bá fara balẹ̀ tó wọ analysis bí wọ́n ẹ ṣe, ẹ̀ ti mọ̀ yí pé ẹni tó mọ in and out nípa Wùmí ni.
Àgbọ́yé.
Nǹkan tó yàn lè sọ wípé ẹni tó ń báyàn kan méjì mẹ́ta sùn tó dẹ̀ ṣe analysis yẹn bẹ́ẹ̀ yẹn wípé àṣìbátọ̀ èèyàn nǹkan ló máa dánmọ́ èèyàn lè dé tà ẹ ṣé mọ̀
Ẹ gbọ́ ìmọ̀ sọ fún
Ipe yòókù máa ṣe dànù.
wọ́n mọ yẹ èèyàn kan ló máa yẹ kí ni ọmọ ẹni jẹ́ ti Mohbad, ó lè má jẹ́ ti Mohbad o. Wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ mi yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn tó àwọn bọ̀ wá bá gan ní platform yìí adúró digbidigbi ni òrùlé olúmọ rọọkì ni. Sọ̀rọ̀ mi yẹn, tó bá yẹ pé ẹ tú àwọn èèyàn lẹ̀ ni wúmọ̀ ẹ̀ gan kò tẹ̀ ní tó bá máa wà lálẹ́ yìí kò ní lè sùn,
Alájò tó ní ká lè tú àwọn èèyàn lẹ́ni.
Bẹ́ẹ̀ni. Ah, Ìyá Èkìtì fẹ́ sọ̀rọ̀, Ìyá Èkìtì mú mọ́ra.
kò ní lè sùn. Nǹkan tẹ́lẹ̀ fẹ́ sọ ní pé wọ́n mọ̀ wípé ọlọ́gbọ́n àtolóye àti àwọn onímọ̀ lọ́lọ́run kó sí platform yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbìyànjú ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, wọ́n ti gbìyànjú ẹ̀ káàkiri káàkiri, wọn wà successful ni.
Ok.
Sọ̀rọ̀ mi yé yín? Ṣé àwọn pé èmi ò sábà sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, ẹ sábà sọ̀rọ̀.
Sọ̀rọ̀ mi yé yín? Ẹ máa ń jẹ́ kí ẹ̀mí sábà dá sétò but
Ẹ kàn máa ń ṣí wíńdò bí kẹ́ ẹ ṣí wíńdò kẹ́kẹ́ yọjú wà látọjú wíńdò.
ṣé nǹkan tí mo ṣàlàyé yín? Àwọn màmá, àwọn bàbá ti sọ̀rọ̀ lóòótọ́.
Àgbọ́yé.
Ẹ wọ́n pé tí wọ́n bá òun gbà pé ọ̀rọ̀ tó lè sọ ẹ̀wọ̀ ẹja ìkànfilẹ̀, ó dàbí pé kéèyàn 10 lẹ̀ ni kọ́ wá ní 2 plus 2, kéèyàn kan láàrin 2 plus 2 máa sọ pé 2 plus 2 is equal to 2 or 2 plus 2 is equal to 3.
2 plus 2 is equal to 4. Ṣé mi bọ́ mí dà pé òfin náà tán, òfin náà ra tẹ́lẹ̀, èmi ò gba òfin náà yẹn wọlé rárá. Ọ̀rọ̀ ránù ló wà sọ, ọ̀rọ̀ ìranù pátápátá pátápátá ló wá sọ. Ó fi hàn pé onítàn kò ń ṣàbíamọ, number one. Number two, àwọn tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó mọ òótọ́ ọ̀rọ̀ ni wọ́n kàn fi dáhùn pé aláìjẹ́ mọ̀ nǹkan tó pè ní àìkọ́.
Bẹ́ẹ̀ni.
Òjé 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 igbó òkè, ẹja lọ fún ẹja lọ sọ fáàtì ilẹ̀ fún wọn náà. Àwọn òde ẹṣẹ́ ẹni tó jẹ́ pé adúró digbidigbi ni. Àwọn màmá ti sọ̀rọ̀, àwọn bàbá ti sọ̀rọ̀, kò sí nǹkan tó lè ṣe. Bọ́ lọ sókè, bọ́ lọ sísàlẹ̀, wọ́n máa bá wa ń bẹ̀. Mo dẹ̀ gba nǹkan ṣe rí ìyálòdì bọ́ yẹn, àwọn pọ́ìntì tí ìyálòdì kọ́ra. Bọ́ lọ sókè, wàá bọ́ lọ́hùn bẹ̀. Bọ́ wà láàárín, wàá bọ́ lọ́hùn. Bọ́ wà nísàlẹ̀, wàá bọ́ lọ sí ìsàlẹ̀ omi, wàá bọ́ lọ́hùn bẹ̀.
Wàá bọ́ lọ́hùn bẹ̀.
Kò síbi tí Ọlọ́run ò sí, kò síbi tí Ọlọ́run ò sí. Òfin náà tiẹ̀ tó sọ yẹn, kọ́ da padà, kọ́ kó sápò ara wọn, àwọn àtàwọn ibi tó ti wá, àtàwọn ọba tó tọ́jú, kọ́ tún lọ kó mi wà á wà ń lé fún wọn digbidigbi ni. Ṣùgbọ́n ọ ní pé bí ìgbẹ́ ọ ní tí ìdí bá máa ṣu fùrọ̀ á là.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, èmi máa ń sọ nǹkan kan, ó lè pẹ́, ó lè yá, ṣáà mi eyín ẹ tó máa di ẹrù yẹn lé lórí gbẹ̀yìn. At the end of the day, a máa rí jọ́sìn pé ẹ tó máa di ẹrù yẹn lé lórí gbẹ̀yìn. Ẹ̀yin máa rí àá rí bọ́lá wọ́n fẹ́ máa sèfù àwọn tó wà on the high top ni. Ṣùgbọ́n bọ́lá ti ń bẹ tó dẹ̀ ń bẹ ìgbà táyé wà, ìgbà táyé ti ní tí wọn tọ́nà tó máa bẹ, justice máa wáyé.
Tẹ́mi ẹ̀ ṣì ń wà.
Aláàjì, ṣe rí arú àwọn point báyìí tẹ́yìn ní lọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, ẹ gbọ́dọ̀ máa gbọ́ opinion wa, kẹ́kọ̀ọ́ má máa kó àwọn kìnìún yẹn sọ́wọ́ tí ó bá fẹ́ ẹ máa fún wa gbọ́.
Ok. Ẹ ṣe mọ̀, Ajírọ́ba, in tó ṣẹlẹ̀ náà ni pé ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tẹ́ bá rántí, wọ́n ní àìmọye, wọ́n láìmọye irú ẹ̀ ta ni lọ́wọ́ ẹni pé àwa ìsábà play ṣe wá rí níta bá wá rí pé ó necessary, níta máa fẹ́ kí ẹ̀yin tí wá understand ni pé
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ok,
Bẹ́ẹ̀ni.
a wà á mú wa, kò nídìí ká sọ fún yín ní kọ̀rọ̀, a wà ní tó kíní ìrè o, wọ́n fi ránṣẹ́ sí wa o, a gbọ́dọ̀ wá fi hàn yín nínú ilé, ẹ̀yin lẹ́wàá sọ̀rọ̀ ń pa ẹ̀.
ẹ
Kápẹ́ níta bá máa gbà wọlé ni o, àbí níta ní gbà wọlé ni o, nígbà tá a bá ti gbé dé, ẹ̀yin lẹ́wàá sọ bí tá à ń lọ fún wa.
òkè, ó dá bẹ́ẹ̀ náà. Ọlọ́run ọba tó wà tí kì í sùn nínú gbogbo ìgbà á fún wa justice.
Bẹ́ẹ̀ni, àmín.
Àmín, àmín,
Lágbára Ọlọ́run á fún wa justice.
àmín,
Ẹ máa tẹ̀síwájú, ẹ ṣé àlàyé.
Ẹ ṣe gan ni, Ajírọ̀bà one, ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Èmi ẹ ọ̀rà.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ní.
Hello.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Yes sir. Olúwa bá mi dúró tì yín o.
àmín,
Ọ̀tá ò ní rí yín mú o.
Àmín o.
àmín,
Ní agbára Ọlọ́run kò ní sún wa o, kò dẹ̀ ní rẹ gbogbo wa, àní ṣọ̀fọ̀ lórí ọmọ o.
àmín o, àmín, àmín, àmín,
Gbogbo ibi táwọn ọ̀tá yẹn bá ń dúró sí, Olúwa máa táṣìírí wọn.
àmín,
Mi ì tiẹ̀ gbọ́ message ẹ̀, ṣùgbọ́n mo gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Ara àwọn ẹbí Wùmí nìyẹn, àwọn ìkà èèyàn, àwọn tí ò ń ṣàbíyamọ. Because irú nǹkan yìí ò lè ṣẹlẹ̀ kó ẹnìyẹn ò lọ́lọ́run. Because tó bá lọ́lọ́run kò ní sọrú ọ̀rọ̀ yẹn. Ìgbà tó ti wò pé àwọn family irú ìyá Mohbad, tẹ bá rántí ìgbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ló ní òun àti Mohbad lọ sọ́dọ̀ ọba, tóun lọ bẹ ọba. Ókè, ṣé kò yẹ kó rántí gbogbo yẹn tó jẹ́ abiyamọ abiyamọ rádaràda? Irọ́ náà ń pa, Ọlọ́run á jẹ́rìí ara ẹ̀.
àmín.
Nítorí tírú nǹkan yìí ò bá ń ṣẹlẹ̀, àní máa rẹ́ kọ́kọ́. Ẹ̀kọ́ ni gbogbo eléyìí.
Àwọn tó dúró ti Wùmí, wọ́n máa jábọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn fámìlì ẹ̀ tó ń gbó ara àwọn tó ń gbowó, òun ló sọ̀rọ̀ yẹn. Kò ní sún wa, kò dẹ̀ ní rẹ̀ wá.
Àmín.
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 Ọlọ́run á dúró, á dúró digbidigbi.
Àmín.
Iléeṣẹ́ yín ò dẹ̀ ní bàjẹ́.
Àmín mọ́mì.
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe dúró yìí, ìlọsíwájú máa máa dé bá yín ni.
Àmín Ọlọ́run.
Àmín mà.
Ẹ ní rí wàhálà o.
Àmín.
Àmín mà.
Àtàwọn ọmọ yín á dúró di Ọlọ́run, á jẹ́rìí ara ẹ̀ o.
Àmín.
A máa rí òdodo o.
Àmín, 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 àmín.
Torí Ọlọ́run ò sí lẹ́yìn àbòsí. Alábòsí ló máa tẹ́ tó bá yá.
Bẹ́ẹ̀ni.
Kò ní rẹ gbogbo wa.
Àmín.
Àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, á dúró.
Àmín.
Ọlọ́run á dẹ̀ dúró. Ẹ kú iṣẹ́ náà.
Àmín.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣeun mọ́ mi.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé mọ́mì wa.
Olúwa bá mi dúró tì í. Ẹ ṣé sà o.
Àmín mà. Yes ma.
Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ yá bá wọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí ò
Hello?
Hello ma, great grandma.
Aláàjì Kọ́tì,
Great grandma.
Ìyálóde bomi tútù sí mi lára.
Ẹ
Ah, yàyàyàyàyà.
ẹ
Ẹ rí, mo ti send message bí kí ìyálóde tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti send, mo ní
Mo rí tẹ sẹ́ni voice note tẹ ní irọ́ o, àwa máa rí justice o.
Mo dá padà. Mo dá padà fún ní straight. Mo ní mo dá padà. Àwa ní faith, a nígbàgbọ́. Ah, mo lélẹ́yìí, mo dá padà fún ẹ lórúkọ Jésù, àwa nígbàgbọ́. A máa rí justice lórí ọ̀rọ̀ Mohbad lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Ah, bí ìyálóde ò bá sọ̀rọ̀ ṣáájú mi, máa balẹ̀ jẹ́. Nítorí pé ìdílé ẹ̀gbọ́gbọ́ ò ní gbérí mọ́ ti bá balẹ̀ yẹn jẹ́. Nítorí pé ńlá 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 ni mo fẹ́ wọ̀n fún. Mo dẹ̀ ti lọ gbà wá láti Yewa ti fẹ́ wọ̀n fún.
Ẹ ṣé mọ́mì. Ah, nǹkan dáadáa ní káyà máa wọ̀ báyìí.
Mo ti lọ gbà wá láti Yewa. Mo ti sọ fáwọn alálẹ̀ Yewa kọ́ bá mi bù fọjú fún. Ọ̀rọ̀ wa ni kò dẹ̀ bá wá lé. Mo dá padà bí ìyálóde ṣe dá padà. Ọlọ́run á kẹ́ gbogbo yín ẹ̀yin tẹ́ sọ̀rọ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ìdílé QHTV.
Àmín. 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 Àmín.
Ìbànújẹ́ ò ní dọ́dọ̀ wa. Mo kí yín o, ẹ kúṣẹ́.
Àmín o.
Ẹ ṣé gan mọ́mì wa. Ẹ ṣé mà.
Ẹ bá wa sọ fún wa ti rí justice, justice tí ń kọlẹ̀kùn wa tí ń jó.
Ẹ ṣé.
Justice ti dé o, justice ti dé. Ẹ bá wa sọ bẹ́ẹ̀ fún.
Ẹ ṣeun great grandma.
Ẹ ṣé. All right, ó dàbọ̀.
Ẹ ṣé mà mọ́mì wa. Ayé gbẹ̀ngbẹ̀jà máa lọlé.
Ah.
Ẹ̀yin èèyàn nígbà bá di lọ́wọ́ alẹ́
Inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe báwọn èèyàn sọ pé ká mú ọ̀rọ̀ yìí ní nímú ọmọlúàbí ní ká ṣe máa sọ.
ní pẹ̀lẹ́kùtù ṣe rí tí àwọn ìbánibó ṣe ká wọn lára, wọ́n á fẹ́ béèrè pé ibo nílé onítọ̀hún wà ká lọ́ọ́ bá ń lé.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fáǹsì wa.
Adúpẹ́ o, adúpẹ́.
A sì ń bọ̀ wá bára wa ṣe fàájì lọ́wọ́ alẹ́, ṣùgbọ́n ní ti current affairs yẹn dọ̀la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Orin á máa lọ, èmi náà sì ń bọ̀ wá padà kí n lọ́wọ́ alẹ́.
bẹ́ẹ̀ni.
Ẹ lágbára Ọlọ́run. A kí Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ tí wọ́n ṣe ọjọ́ ìbí lánàá.
A kí wọn, a kí wọn pé wọ́n kú ọjọ́ ìbí àná o.
Àwọn ni
Ọjọ́ ìbí tán ṣe lánàá kò ní jẹ́ àṣemọ́ o.
ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹ̀yin èèyàn ẹja dàdú lápá bí tó ayé gbẹ̀ngbẹ̀.
Ọjọ́ ìbí yẹn kò ní jẹ́ àṣemọ́ fún wọn lágbára Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tuntun bá débi tá a dé lọ́jọ́ tòní.
Àdúpẹ́.
Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fáǹsì wa náà tẹ̀ ń dúró tí wà ní gbogbo gbà.
Ṣùgbọ́n ẹ má gbàgbé ẹ̀yin fáǹsì pé ẹ má bínú sí wa mọ́.
Bẹ́ẹ̀ni,
Ṣe rí tá a bá ti ṣe ojú òpó sílẹ̀, òun ni kẹ́yìn gangan ti fi sọ́kàn pé gbogbo èèyàn kan ló máa wọlé. Ẹ wo tí ì bá lọ sí ẹ́mbáàsì, gbogbo èèyàn kan ló máa fún físà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ máa understand wa pé kò ń ṣe gbogbo èèyàn ló máa wọlé, kò lè possible.
Ló máa wọlé.
Tá a bá rí gbogbo èèyàn la fẹ́ kó wọlé, omi ìpáwà ò ní kó lórí ètò mọ́.
Bẹ́ẹ̀ni,
Àdègbọ́dọ̀ lọlé ká lè prepare for tọ́lá tó.
bẹ́ẹ̀ni. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fáǹsì wa pátápátá, gbogbo ẹ̀yin lólùfẹ́ QH Radio lágbára Ọlọ́run bá òkè. Ọlọ́run nípa náà fi àárín gbogbo wa o. Àní masàárẹ̀ òun lágbára Ọlọ́run bá òkè. Apábílà mọ́ lèmi mọ̀ gbà lọ lé ní tèmi torí pé àti bá a débi tó yẹ kí a bá a dé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ o, orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú lápọ̀dọ̀ tèmi ń bì àmọ́ kí wáyé pé àwọn onítorí dé ojú ikú.
Àmín.
Ibùsọ̀ onídìbòjì wa ní lálàkàlà àlàkàlà onígbò àdè lójú ìran wa ní masàárẹ̀ ọmọ iná mọ̀ níjó gbogbo wa látàpá bí ká mọ̀ kí wáyé pé eré o, eré kàbìtì bẹ́ẹ̀ ni.
Àmín. Ire kàbìtì. Ẹ ṣeun gan ni tó ẹ̀yin yẹn wa tìyín tó tọ́ Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé lágbára Ọlọ́run.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.